Ìyá kan mà ló ti pariwo ọkọ rẹ̀ síta o, wípé ńṣe ni ọkọ òun mà lọ fi àgbọn kan orí ọmọ òun. Lẹ́yìn ìgbà tí ọkọ òun fi àgbọn kan orí ọmọ yìí tán ìní wọ́n mà wá ọmọ yìí tì tí wọ́n sì rí mọ́ o. Wọ́n mà ti wá wá wá, kò mà síbi tí wọ́n ti dé. Òun sì ti lọ wádìí o, tí wọ́n sì ń fi dá òun lójú wípé bàbá rẹ̀ mà ló ṣokùnfà bó ṣe sọnù lójijì, wípé ó mà lọ fi ṣoògùn owó mà ní. Ọ̀rọ̀ yìí mà ló ti ń ya gbogbo ènìyàn lẹ́nu, wípé kí wọ́n sì fi àgbọn kan ọmọ lórí kí ọmọ òun sì sọnù lójijì. Ọmọ mà ti da nǹkan tí wọ́n ń wà. Ìyá mà ti pariwo ọkọ rẹ̀ síta wípé òun ló fi àgbọn kan ọmọ òun lórí tọmọ òun fi pòórá lójijì o. Ẹ wá gbọ́ nǹkan tí ọkọ rẹ̀ sọ. Kábíyèsí Elédùmarè, nǹkan máa ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Kò mà séyàn tá a lè finú tán mọ́, kò mà séyàn tá a lè fọkàn tán. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wọ́n wọ fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Orúkọ yìí?
Orúkọ mi ni Fúnláyọ̀ Lawal. Ọmọ mi tó wà lọ́dọ̀ wọn ní July 27, ó ní wọ́n pè mí pé wọ́n ò rí ọmọ yẹn mọ́, Asimi. Wọ́n ní wọ́n ò rí mọ́.
Wọ́n ní wọ́n rí ọmọ yẹn tó wà lọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ ni.
Fúnmiláyọ̀?
Bẹ́ẹ̀ ni, Asimi.
Asimi.
Orúkọ tèmi ni Fúnmiláyọ̀. Ọmọ mi Asimi Lawal, wọ́n ní wọ́n ò rí mọ́ lọ́ndì 27. Ọ̀dọ̀ wọn dẹ̀ lọ́mọ yẹn wà. Ní on the 13, July 13 tí mo rí ọmọ yẹn kàn ẹ̀, ọmọ yẹn láti sọ fún mi pé, "Màmá mi, kí ni ìtumọ̀ kí wọ́n fi àgbọn kan yàn lórí lẹ́ẹ̀mẹ́ta?" Mo wá níta ni wọ́n fi àgbọn kan lórí àti ta ló fi àgbọn kan yàn lórí? Ó ní daddy òun pẹ̀lú àáfàá kan, ó ní wọ́n fi àgbọn kan ní orí. Ah, mo ní bàbá ẹ̀ ò lè ṣe aburú fún ẹ. Mo ní ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀. Ọmọ yẹn ní ẹ mo mọ̀ pé ń gbàdúrà fún mi. Mo ní kò sí nǹkan tó máa ṣe ẹ́ ní agbára Ọlọ́run, pé èmi náà dẹ̀ lọ máa gbàdúrà fún ẹ. Ọmọ yẹn dẹ̀ ní kò ní access láti wá sọ́dọ̀ mi, torí èmi àti bàbá ẹ̀ ti lé mi kúrò. Ìgbà tí bàbá ẹ̀ ti lé mi kúrò nílé mi, kò, ọmọ yẹn kò ń jẹ́ kí n ní access sí wọn. Tó bá fẹ́ rí mi gan, wọ́n máa ń wà, ẹ̀rù máa ń bà wọ́n láti rí mi. Tí mo bá pe ọmọ yẹn pé kí n bá ọmọ yẹn sọ̀rọ̀, ọmọ yẹn ò ní gbé kọ́ mi. Ìgbà tó bá wá rí i pé òun ò sí pẹ̀lú bàbá òun ló máa ṣẹ̀ṣẹ̀ wá pè mí pé, "Mummy mi, ẹ má bínú pé mi gbé kọ́ yín o, torí tẹ bá pè mí, tí n bá gbé kọ́ yín níṣojú daddy mi, daddy mi máa sọ pé tẹ́ni tí n bá ti lè ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò báyìí, ó máa nítorí pé ó pe mọ̀mọ́ ẹ̀ ni, torí bàbá ẹ̀ máa ń gbé káàkiri nínú mọ́tò àbí màmá ẹ̀, bàbá ẹ̀ àti òun náà dìjọ ń ṣe iṣẹ́ mọ́tò." So mo wá ní okay, má worry, tí n bá ti rí ẹ, màá máa pè é. Ìdí àti túmọ̀ tí mi ṣe ní access sí ọmọ yẹn nìyẹn. Gbàgbà tó wá pè mí pé ọmọ sọnù ní on the 27.
Of this month, of last month?
July.
July.
July 27, July 13 òun lọmọ yẹn sọ ìyẹn, eléyìí tí mo sọ alágbọ̀n fún yín. But on the 27 yẹn ló wá pọ́n ẹ̀ẹ̀kan lára àwọn ẹgbẹ́ wa pè mí pé bàbá òun ní òun ò rí Asimi mọ́ o. Mo ṣáà wá lọ sí ilé ọ̀dọ̀ wa. Bàtí mo débẹ̀, wọn ò jẹ́ kí n wọlé. Mo kanlẹ̀kùn, ẹnìkan kò dá mi lóhùn láti lọ béèrè. Láti ìgbà yẹn mi ò rí wọn béèrè. Nǹkan tí mo kàn wá rí ni pé ìgbà tó ń lọ bíi ọ̀sẹ̀ kan sí ìgbà yẹn, bàbá ẹ̀ send message sí mi pé kọ́lúkálùkù, ọ̀rọ̀ ti wá délẹ̀ báyìí o, kọ́lúkálùkù lo gbogbo agbára tó bá ní láti fi wá ọmọ yìí jáde o. Mo èmi náà send message padà sí pé bọ́ bí ọmọ yìí ò sí lọ́dọ̀ mi, mi ò mọ̀ pọ̀ ọmọ yìí. Ìwọ ló, ìwọ àtọmọ yìí lẹ́dìjọ́ ń káàkiri, wọ ni ọmọ yìí ń bá ṣiṣẹ́, wọ lẹ́dìjọ́ ń ṣiṣẹ́, wọ́n náà ni ó máa wá kó wọ́ ọmọ mi jáde síta fún mi o. Mo sáré bẹ̀rẹ̀ sí ní send message, wọ́ ọmọ mi jáde síta fún mi o. Mo ṣáà lọ sí station, mo lọ sí station kan tó wà ní side ibi tí mò ń gbé. Mo ṣàlàyé fún wọn, bá ní hà, wọ́n ní òkè pé àwọn ò ní access sí irú nǹkan bẹ́ẹ̀ because ibi tí incident bá ti ṣẹlẹ̀ òun ni mo máa lọ. Mo wá lọ sí Ọjọ́ta. Àti mo dọ́rẹ́ station Ọjọ́ta lẹ́yìn Aláùsà, mo ṣàlàyé fún wọn. Wọ́n wá ní àpékèsì yẹn ó ti wà ní ọ̀dọ̀ àwọn. Mo ní bọ̀ọ̀sà, mo ní driver tí wọ́n dìjọ ń wa mọ́tò nǹkan, níbo ló wà? Wọ́n ní wọn ò tí ì gbé driver. Mo ló yẹ ká ẹ gbé driver náà because driver ní the last person tó rí ọmọ yìí last. Wọ́n ní wọn lè bàbá ẹ̀ ò ní káwọn gbé driver. Mo ní òkè. Wọ́n ní tó bá di next Saturday ni mo lọ. Wọ́n wá ní tó bá di Monday pé kí n wá, àwọn máa invite bàbá ẹ̀ náà wá pẹ̀lú mi. So ìgbà tí bàbá ẹ̀ náà wá níjọ́ Monday yẹn, Tá a dìjọ wà, gbogbo nǹkan tí bí ó jáde ẹ̀ sáà ṣe ń sọ̀rọ̀ ọmọ yẹn tó ń sọ, àmọ́ àwòpẹ́ à bá ṣe ń sọ̀rọ̀ ọmọ yẹn, òun ló fà á tí àwọn yẹn fi ń ṣe bẹ́ẹ̀ tó yí tí wọ́n ṣe ń ṣe bọ́n ṣe ń ṣe. Wọ́n bá sẹ́ni wọ́n máa lọ wá ọmọ yẹn náà ni pé ká lọ wá owó tán máa fi track ọmọ yẹn wá. Wọ́n ní ọba bàbá ẹ̀ bá ń sọ pé àjọ máa wá owó yẹn ni. Mo ní èmi pẹ̀lú yín àlejò wá owó because ọ̀dọ̀ yìí ni ọmọ yìí wà, ẹ̀yin pẹ̀lú ọmọ yìí lẹ́ẹ̀dìjọ́ ń ṣiṣẹ́. So nǹkan tí mo rí níbẹ̀ nìyẹn.
Ok. Ẹ rẹ tí ìrọ ọmọ ẹ̀ dì sí?
Bẹ́ẹ̀ ni sà. Àti ìrí ọmọ yẹn dì sí sà.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ 24 years.
Ẹ̀ẹ́dẹ̀ gbúrò ẹ̀mí kankan?
Àgbúrò ẹ̀ rárá.
Ṣùgbọ́n ó ní bàbá àwọn fi àgbọn kan òun lórí.
Ní on the 13, July 13.
Kó tó di páàrí mọ́ ní July 20 27.
27.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Yeah.
Ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni.
Àgbọn tí ẹ fi kàn án lórí òun, iṣẹ́ kínní ó ṣiṣẹ́ fún?
Mi ò fi àgbọn kan ọmọ yẹn kan lórí. Ìjọ tí ọmọ yẹn kọ́kọ́ máa sọnù lákọ̀ọ́kọ́, ó ti tọ́ ẹ̀ márùn tó ti sá lọ bẹ́ẹ̀.
Ó ti tẹ̀ márùn.
Ó ti tọ́ ẹ̀ márùn tó ti sá lọ. Àkọ́kọ́ tó máa kọ́kọ́ sá lọ, ọjọ́ náà, mo iṣẹ́ mọ́tò ni mo sọ, mo máa ń wa mọ́tò travel ni. Wọ́n dẹ̀ máa ń fún wọn ní owó tí mo bá ti ń travel. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣe long bridge, ọ̀pọ̀lọpọ̀ gbà ní ọmọ èèyàn ráàyè wá sí ilé tí go-slow bá ti mú, àbí gbà mí kó débi iṣẹ́ ní aago 12 ọ̀sán káwọn ọ̀gá ẹ̀ máa nà. Ọmọ ẹ̀ wá fún mi nímọ̀ràn pé, "Daddy, ẹ jẹ́ kí n máa wà níbi iṣẹ́ di Saturday. Tó bá di Saturday, òun máa wálé ní wá sílé. Tó bá di Monday, òun máa padà sí ibi iṣẹ́." Ah, mo ní why? Mo ní kí ló fẹ́ máa ṣe ibi iṣẹ́? Ó láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iṣẹ́ táwọn jọ ń kọ́ṣẹ́ ní ibi iṣẹ́ ni wọ́n máa ń sùn. Mo lókè, mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ kó lọ jọ ẹ̀yẹn gbẹ́kẹ́gbẹ́ o. Ó ní bẹ́ẹ̀ ni. Lọ́jọ́ yẹn mo kàn déédéé nígbà tí mo wá ráyè tí ètò mo máa mú wọn káàkiri wọn àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Ọmọ bíi mẹ́fà ní wà lọ́dọ̀ mi tí mò ń kó káàkiri. Ẹ̀gbọ́n ẹ̀ kan wá wà tó jẹ́ pé mo máa mú wọn káàkiri, tájọ máa ń lọ, tájọ máa ń bọ̀, tí mò ń kó wọn lọ bí iṣẹ́. Mo ti máa ń bá Asimi sọ̀rọ̀, kò ní gbọ́rọ̀. Tí màá ń lọ wájú báyìí máa sọ̀rọ̀, kò ní gbọ́ tí mo wí. Bẹ́ẹ̀ kí n sọ gbọ́n tí mo sọ ṣe àní kí lè wí? Ah, kí ni mo wí báwo? Sọ gbọ́ nǹkan tí mo ń sọ ni? Á lóhun á ní mo gbọ́. Mo wá ń fúnra sí, ṣùgbọ́n mo rí pé etí ẹ̀ ń dúdú, etí ẹ̀ ń dúdú. Mo rí pé ó ti ń lù sí memory, ṣùgbọ́n mo fẹ́ gbá mú lọ́rùn ọwọ́ kí n lè mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tí ọ̀rọ̀ yìí máa wá ṣẹlẹ̀, ó kàn débi, mo kàn débi iṣẹ́ lọ́jọ́ yẹn ni. Ó ní, "Daddy, mo wá gbowó oúnjẹ." Mo wá rí eegun ayé tó ti yọ, gbogbo ẹnu tí wàá gbẹ, gbogbo wádìí ti gbẹmúra. Á sì mi, kí ló ń ṣe ẹ́? Ó ní nǹkan kan ò ṣeun. Nǹkan ń ṣe ẹ́ náà, gbogbo ṣe rí. Ó ní nǹkan kan ò ṣeun. Mo pe ọmọ ṣe kan náà, ọmọ sẹ́mi Sàráfà. Sàráfà bá ń wo ọmọ yìí, kí nìkan tó ń ṣe ọmọ yìí náà? Ó ní nǹkan kan ò ṣeun. Yẹn bá pè, ó bá ní kó ń bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tó pé tó bá sọ̀rọ̀, ó wá ní, "Ẹ̀rù yín máa ń bà mí, daddy mi." Mo lẹ́rù mi máa ń bẹ̀? Kí ni mo ń dẹ́rù bẹ̀ tí mo gbé eégún ni? Ó lẹ́rù máa ń bà mí ni. Mo ní lọ sọ fọ́gẹ̀ ẹ lọ close lónìí, bí a tó pé mi ò ń gbélé, pé mo ń travel.
Iṣẹ́ kí ló ṣe?
Iṣẹ́ àwọn rìwáyà mọ́tò ló ń kọ́. Bó ní lọ school ló ń kọ́ rìwáyà.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí ló tí ò lọ school?
Ó ń lọ school, ó wá ń kọ́ rìwáyà pẹ̀lú ẹ̀.
Ok, màmá ní ẹjọ́ ń ṣiṣẹ́ ní síkìtì pé ó ń ṣe conductor lẹ́yìn yín?
No, ẹ mọ ẹ no, later ẹ mo gbé ọ̀rọ̀ yẹn láti ilẹ̀ gbà tó ti bẹ̀rẹ̀ bó ṣe ń ṣe ni. Ṣùgbọ́n gbà tó wá di tí mo wá rí pé kí nìkan tó ń ṣẹlẹ̀, mo wá ní lọ sọ fáwọn ọ̀gá ẹ̀ ká lọ sílé. Kí ló lè mọ mú bàbá dẹ́rù ba ọmọ láì gbé eégún? Ńgbà tá a jọ délé ńjọ́ yẹn lọ́sàn-án, ńgbà tí ó dalé, mo ní wá ń bì abájọkùn bá kó ni mo tilẹ̀kùn. Kí ló ń dẹ́rù bẹ́ẹ̀ á sí mi? Ṣé mo máa ń nà ẹ́ ni? Mi ò ráàyè gbogbo ẹni tẹ́ ẹ máa tẹ́tẹ́ máa mú ń wá káàkiri. Ló wá sọ wípé, "Daddy," ó ní, "ẹ̀rù tó ń bà mí ni pé sínú ìmàdùn tí mo bá ń lọ church." Ah, mo ní tí mo bá sínú ìmàdùn tó bá ń lọ church báwo? Ó ní mummy ní kí n máa lọ church, ṣùgbọ́n mo rí pé inú yín ò ní dùn tó bá dijọ́ sẹ́yìn tí máa wọra tó bá múra tó máa wọ coat. Ó ní kí n lè máa rò. Ah, mo sì nǹkan tó ń ṣe é nìyí. Ó ní kódà ẹ lọ fura sí bọ̀dá mi, wọ́n ti ń lọ church. Ó ní mummy àwọn ní káwọn máa lọ church. Mo ní lóòótọ́, mo ní yóò fẹ́ ká mi lára díẹ̀. Mo ṣe tó ń dẹ́rù bẹ́ẹ̀ náà nìyí. Mo ní kò sí wàhálà. Kí ni wàá fẹ́ ṣe? Ó lóun fẹ́ máa kírun ni, ìyá máa kírun. Later ọkàn wọn ló wọlé lọ sùn lálẹ́ jọ́ yẹn ni. Musa wa náà dé lálẹ́, bàlíkì náà wá sí wà lọ́dọ̀ mi, kò tí máa rí. Mo kàn ní tó dájà lóru ni, "Daddy mi, daddy mi, daddy mi, daddy mi, daddy mi, daddy mi, daddy mi."
Daddy mi, ó kàn kanlẹ̀kùn yàrá tí mo wà ní. "Daddy mi, daddy mi, daddy mi, ẹ jáde, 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 jáde." Ah, ẹ̀rú bá mi pé kí ló ń ṣe ọmọ yìí. Mo sílẹ̀kùn mú daddy nìyẹn. Ó ní, "Daddy mi, ẹ sọ fún everybody ká wá sọ tínú wọn, ẹ sọ fún everybody ká wá sọ tínú wọn, ẹ sọ fún everybody ká wá sọ tínú wọn." Ah, kí wọ́n sọ tínú wọn báwo? Gbogbo Musa, gbogbo àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ti jáde. Mo rí gbogbo wọn tán jájọ dúró tira wọn. Mo ní, kí ni nǹkan tó ṣẹlẹ̀ asimi? Kí ni tó ń ṣe é? Ó ní sọ fún everybody ká wá sọ tínú wọn ni, ká wá sọ tínú wọn ni. Mo ní, ayé Musa, kí ló ṣe fún un? Ó lọ ṣe kankan fún un. Baliki, kí ló ṣe fún un? Baliki ní kí asimi, kí ló ń ṣẹlẹ̀? Kí ni tinú wọn tó wá tó ní ká wá sọ? Ó ní ká wá sọ tinú wọn. Kí ni kẹ́mi náà sọ tinú? Ìwọ kọ́kọ́ sọ tinú ẹ̀. Ó ní mi ní ká tó ká sọ tinú wọn náà. Bọ̀dá Musa, ẹ sọ tinú yín. Ó ní kí bọ̀dá Musa wá sọ tinú ẹ̀. Musa wá lọ gbé, bọ̀dá Musa wá ní, "Daddy, ìyá lọ bu gàrí fún un." Wọ́n bá lọ bu gàrí, ó mu gàrí yẹn, ó pọ̀. Ó sì mu gàrí tán, wọ́n bá ní, "Ẹ bá ń wépo, ẹ bá ń wépo, ẹ bá ń wépo, ẹ bá ń wépo." Ah, epo báwo? Kí ni túmọ̀ epo tí tó ní ká gbé wá? "Ẹ fún mi lépo, ẹ fún mi lépo, ẹ fún mi lépo, ẹ fún lépo." Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ? Musa wà ní kí ní sùúrù. Musa wà Ní nǹkan bíi aago mọ́ ẹ, mo ti sùn bí aago 11 ló máa jẹ.
Bí ọwọ́ aago mélòó nìyẹn?
"Ẹ bá wépo, ẹ bá wépo." Mo ní, ah, Musa wà ní, "Daddy mi, ẹ ní sùúrù." Ó ní, "Ẹ mọ̀ wọlé." Mo ní, "Ẹ jẹ́ kó mu gàrí sí, ẹ jẹ́ kó mu gàrí sí, ẹ jẹ́ kó mu gàrí sí." Ah, kí nìkan tó ń sọ ọmọ yìí? N ta fatilẹ̀ fi mọ́ nìyẹn, nìkan kò sùn mọ́ njọ́ náà. Ṣùgbọ́n gbà tilẹ̀ mọ́, mo wá rí i pé ìyàwó mi ò lè enjoy. Ìyàwó mi tó wà nílé, mo ń láti mú ọmọ yìí. Mo dẹ̀ ń lọ sí iwájú Adó Èkìtì, yunifásitì Adó, iwájú Adó Èkìtì. Kí lórúkọ yunifásitì?
Ọ̀yẹ́.
No, yunifásitì Adó Èkìtì ni Afẹ́ Babalọ́lá, thank you. Tó ẹ kọjá Adó kẹ́tọ́ máa lọ sí ọ̀nà kínní, ibẹ̀ la lọ́njọ́ náà. Ṣùgbọ́n bàtà fẹ́ lọ load, mo wá sàwọn ojú ọmọ ẹ̀, ó sàn sí kẹtẹkẹtẹ kẹtẹkẹtẹ pa ọmọ yìí ò balance. Mo ní bóyá oúnjẹ tó bóyá gbàgede ká fún gàdé, bóyá kò yó ni. Á sì mi wá gbowó yá wa lọ ra oúnjẹ ní òkè níbẹ̀ yẹn. Bóyá kò lọ ra oúnjẹ, kí n tó gbójú sókè ní ìbára ọmọ yẹn mọ́. Wọ́n wọ́n lóúnjẹ mi, mo lọ wọ́n lóúnjẹ mi rí, mo sá káàkiri, mi ò rí. Mo lọ́mọ yẹn wá gbà lọ ẹgbàá mi. Mo ṣe bẹ̀rẹ̀ sí wá káàkiri, mo wá sáré káàkiri street. Nígbà tí mo wá tí mi ò rí, mo wá fún fóònù. Mustapha, ẹgbàá mi o, Baliki, ẹgbàá mi, ẹ mọ̀ bọ̀ lọ́jọ́ ta o, ẹ mọ̀ bọ̀ ní Ọ̀rẹ́gun, mi ò rá sí mi mọ́ o. Wọ́n ní kí lẹ́bí dáàdi? Mo ní mi rá sí mi, ẹgbàá mi, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sá sí mi, ẹgbàá mi, mi ò rí mọ́, mi ò rí mọ́, tí sálọ mọ́ mi lọ́wọ́. Mọ́ ẹ̀ sọ wá, ó tó bí 30 minutes, ọmọ yẹn bá dé. Wọ́n ti rí pé mo ti yẹ agbègbè àbò ti bara jẹ́ gidi gan. Daddy mi náà wà ń sunkún pé, "Daddy mi, kí ló ṣẹlẹ̀ sí mi?" Mo ní mi rá sí mi, má sí mi ti sá lọ, má sí mi ti sá lọ. Nígbà tá a wá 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 tá a rí later, wọ́n bá ní ẹ jẹ́ ká lọ wo ìdí mọ́tò tẹ park náà. Nígbà tá a lọ wo ìdí mọ́tò, kò sí ìdí mọ́tò. Nígbà tá a fi wẹ̀yìn báyìí, Baliki ní, "Daddy mi, Asimi ló ń bọ̀ lọ́kàn yẹn." Mo kàn ní tó ń bọ̀ báyìí ní gànàgànà gànà. Ah, mo ló lọ́wọ́ ṣé o, Ọlọ́run ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run ṣé, mo pàṣẹ mo pàṣẹ Asimi ni. Bàbá tí mo wá fẹ́ bá lọ travel níjọ́ náà, bàbá yìí wọ́n sọ pé, ah, ó lẹ̀ mójútó ọmọ yìí láti kékeré ni. Ó ní ọba lọ bá ń bu, ó bá ń bu nǹkan nínú àdó, bó ṣe ń bu nínú àdó ló ń bu nínú ẹbu, ló ń bu gbogbo ẹ̀ fún. Ó bá ní kó lò bọ́mọ ẹ̀ sì lò ní, àwọn ó ní kò lè ṣe mọ́ láíláí. Àwọn ní ó lẹ̀ ẹ̀ ń yà sọ́mọ ni. Bó ṣe lò tán ni abagbéra. Nígbà tá a tó bá ṣe ń lọ báyìí, gbogbo tí bá jẹ báyìí, ss ni mo ra ọ̀gẹ̀dẹ̀ nígbà tá Oúnjẹ jù.
Excess. Ok, ss.
Yes, oúnjẹ àwọn nǹkan yẹn jù. Mo wá nígbà tí mo dé ẹ̀ ta dé ilé, ta kọjá Lisa díẹ̀, ta fẹ́ yà sọ́nà Aramọ́kọ, mo ráwọn tó ń tọ́ ọ̀gẹ̀dẹ̀. Mo wá ra ọ̀gẹ̀dẹ̀ sójà gbẹ̀dẹ̀ ká mo jẹ́ díẹ̀ díẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti jẹ́ gbé tán. Ah, mo ní ọmọ yìí, kí ni ká tó ń ṣẹlẹ̀ sọmọ yìí náà? Máa tó ní ó ní àlàáfíà ti ń tó nìyẹn, àlàáfíà ti ń tó nìyẹn. Nígbà tá a jẹ́ irúlẹ̀ ní ibi tá a lọ, tá a ń padà bọ̀, nígbà tá a dé Aramọ́kọ apark, mo ní àwa lọ jẹun torí tí wọ́n lọ sí àkókò òru. Nígbà tá a ń padà bọ̀, lọ jẹun, ó dẹ̀ jẹun tán, já mọ́ lọ. Nígbà tá a ń lọ, ó dá níbi kí ló máa ń ṣe yín náà? Ah, mo ní kí ló máa ń ṣe báwo? Ó ní bá fún yín búlò lójú. Ah, mo ní tó bá fún mi búlò lójú báwo? Ó ní bá gbá yín búlò kan yín ní mọ́tẹ́sán. Mo ní wọ́n ti bá gbá èmi náà wàá ṣe ìjẹun lọ. Ó ní ó gbádùn ni wà ní ẹ jẹ́ kojú bí ẹ ti fẹ́ kọlu nǹkan o. Lóòótọ́ mọ̀lẹ́ mo ti fẹ́ yíwọ́ sí inú igbó, ó sàsórí. Mo ní sọ àṣẹ ọmọ tó kú tó lè pa ẹ́. Oníṣẹ́ mo ti ń yà sínú igbó. Mo ṣe kọ́lẹ́ tara mi nìyẹn. Ńgbà táwa ń gbéra bọ̀, tá a kọjá fẹ́, a ti dé Gbági, a fẹ́ wọ Gbági. Mo ṣe ń ṣe kẹ́tẹ̀kẹ́tẹ̀, mo sáfẹ́ fàmọ́ra àti mo ti fẹ́ kọlu pavement. Ó ní ẹ wọ́n ti fẹ́ kọlu pavement, mo kàn dáwọ́ padà báyìí, mo kọlu gọ́ọ̀fù kan nìyẹn. Gọ́ọ̀fù yẹn parí lẹ́gbẹ̀ẹ́ kan, gọ́ọ̀fù yẹn parí lẹ́gbẹ̀ẹ́ kan náà. Mo ṣe bọ́lẹ̀, ẹjọ́ má bínú. Gbogbo tí mo náà pa, mo kó sínú mọ́tò.
Mo lọ sọ fún ní gọ́ọ̀fù yẹn pé àfáà lẹ́nu yẹn. Mo ní ẹjọ́ tó lọ́hùn ẹ ẹ kí ni nǹkan tó yà tá a máa ṣe ẹni lẹ́kùn ti condemn. Mo ní ju gbogbo ẹ lọ. Mo ní nǹkan tí ń ṣe. Wọ́n ní kí ló ṣe yín? Làwọn èrò tó wà ní mọ́tò sọ pé ẹ mọ́ fẹ́ pa wá ni, báwo ni mọ́tò ṣe máa ń ṣe nìyẹn, ẹ fẹ́ pa wá ni. Mo ní tí ń ṣe mí, ẹ mọ́ tó ń ṣe mí ni. Wọ́n ní mo kí ni ṣe yín, kí ni ìyá ètò àwọn èrò yẹn sáà ń takò mí. Mo ní ẹ ní sùúrù. Àfáà náà bá yarí inú bí mo ya sọ, mo ya jalami àfáà yẹn tó bá ti jẹ jalami àtàfà.
Ẹ tẹ ẹ bá mọ́tò ẹ̀ jẹ́.
Ẹ o.
Ẹ tún ya aṣọ ẹ̀.
Kò jẹ́ ń gbádùn.
Ah.
Ó ti kó sí mi lẹ́mìí. Mo ní ẹ mọ tó ń ṣe mí ni.
Kí ló kàn wọ́n?
Tọ̀, ṣùgbọ́n lẹ́tà ńgbà tí mo sábà fa bàbá òun náà bá ya aṣọ bẹ́ẹ̀ tí bá dẹ̀ mo wọ̀, ó kàn ya aṣọ tèmi ó ní torí pé bọ́tì ni mo wọ̀ ló jẹ́ kí n ya aṣọ tó ń asáǹfà wa bó ṣe pé àwọn ọmọ auxiliary nìyẹn wọ́n gbé bọ́ọ̀sì dé.
Déètì wo? Ọdún wo?
That was around 2020.
2020.
Exactly.
Ẹ má dàpọ̀ auxiliary, ẹ sọ pọ́pọ́ àwọn ọmọ ìgboro.
Astagfirullah.
Ọ̀pọ̀ àwọn ọmọ ìgboro ó yá.
Ọ̀pọ̀ ọmọ gbòòrò ṣe ẹ sáà rí kọ́.
Ẹ má sọ̀rọ̀ lọ.
Mo ṣe dé nìyẹn. Nígbà táyẹn náà bá dé, wọ́n sábà wàhálà wà. Nígbà tó bá wàhálà wà tó fẹ́ mọ́ fa, mo ní ẹjọ́ tí ló mo ní ẹni sùn máa ṣe mọ́tò. Mo lè lo èló náà ta golf. Mo gbogbo sẹ́tí mo ṣe, owó ẹ̀ wà lọ́wọ́ mi. Mo ní ọmọ yìí sẹ́rí ọ̀hún èmi wá ní ẹwọ ọmọ tí mo gbé nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ kí n lọ wo ní mọ́tò mi bá dé ní mọ́tò mọ́, ó ti sá lọ. Ah!
Níbi tí bàbá rẹ ti ń fa wàhálà.
Ẹ òun ti bọ́ọ̀lù ti lọ. Ọmọdé àwọn ọmọ mi dá, ọmọ mi dá, ọmọ mi dá. Sẹ́rí mi ò aráyè tí wọ́n mọ́ gbogbo tó bá mi fún àmì ò dá wọn lóhùn mọ́. Mo wá sáká kiri street tí mo tọ street kan pé tó sá kan lẹ̀, màá ní bí ló gbà, bí ló gbà, nítorí àti màá tó sá padà, màá tó tètè mú street mi pé kó tó tún ní jìnnà street yẹn. Mo wá sá gbogbo àkiri, mo sá kiri ní ọjà aṣọ pẹ̀lú aṣọ tó yà. Later, nígbà tí mo ti ṣe wàhálà tí mi torí mi ì jẹun, èmi òun ni mò ń fún lóde, mi gbogbo ò lè jẹun. Mo wá ní kí ni mo fẹ́ ṣe báyìí wọ Ọlọ́run? Mo wá ní òkè, kí ni mo fẹ́ ṣe báyìí wọ Ọlọ́run? Dá nígbà tí mo rí pé ó ti pẹ́ jù, mo lè pe àwọn ọmọ mi tó wà lẹ́kọ̀ọ́ nìyẹn. Ìyẹn àwọn ọmọ tó bá mi wá ní lẹ́kọ̀ọ́ nígbà tó kọ́kọ́ lọ, mo lè tún pè wọ́n padà nìyẹn. Mustapha Baliki Asimi ti tún sá lọ. Ah, kí ló dé? Lẹ́lẹ́kẹ̀ẹ́ ló mo ní mi ò rí o, ẹgbàá mi ò, kí ni mo fẹ́ sọ nígbà délé? Ọmọ ìbá tún gbéra látẹ̀kọ́, àwọn bá mi nìbàdàn. Ṣé ẹ rí ẹrù kan ọmọ yẹn náà, magnet tí mo fi rọmọ yẹn sí lára ni. Bí mo ṣe ń wá káàkiri, mo wá gbára dálẹ̀, mo wá sọkún lójú ọmọ yẹn pé mi ò rí mọ́, ó tún sá lọ, ó tún sá lọ. Ọmọ yẹn wá ní, "Daddy, ẹ mọ́ sọkún." Àná bá mi àná sọkún pé.
Ẹ̀ ń rí àṣẹ ẹkún ìtẹ́ ẹ̀ ti sun ní abẹ́ sún mi báyìí. Kúrò lọkùnrin ṣe máa sunkún báyìí. Ẹ rántí ẹkún tẹ́ ẹ sún bẹ́ẹ̀ yẹn àbí ẹkún gangan wọ́n sùn? Ẹ pẹ̀lẹ́.
Ọmọ yẹn máa sunkún pẹ̀lú mi pé, "Daddy mi, ẹ má sunkún, daddy mi, ẹ má sunkún." Lẹ́yìn mo bá ní fóònù, máa pé fóònù mi, bí fóònù yẹn ṣe wọlé, wọ́n ní ẹ̀ lò, mo ní ẹ̀ lò, ó lè mi lásì mi. Ah, mo ní àsìmí táwọn wá ní látàárọ̀ lọ́yẹ̀ pé ń pè mí yìí o. Ó lásì, ó lóun lásì mi. Mo ní mo ló wà, ó ní mo ní mo yá fóònù mo fi ń pè yín ni. Ó lóun yá fóònù ẹ̀kan ló fi pè yín. Mo ní gbé fóònù fẹ́ tó ní fóònù yẹn náà. Mo gbé fóònù fẹ́ tó ní fóònù. Mo wá ní ẹ̀lò ẹ̀dúrọ́gbọ̀n lẹ́wà àwọn ajúwe ọ̀nà yẹn. Tẹ́ bá gba, ó dàbí tẹ́ bá dé gbági ẹ ìdíbi bíríìjì, ẹ máa yà sápọ̀ ọ̀tún, ẹ máa tọ́ lọ sọ́nà ìsàlẹ̀, wọ́n máa fẹ́ jáde sẹ́ẹ̀sì, ó lè jáde sẹ́ẹ̀sì express iwájú lókè lọ́hùn. Wọ́n ti mú un lẹ̀. Ó ní abájú òpé bẹ́ẹ̀ ni làwọn wà o. Ọlọ́kadà sọmọ bí tó ń jẹ́ báyìí, ọlọ́kadà bá gbé wa àti Bàlíkì àti Mustapha tèmi náà, abágbọ́n lọ. Nígbà tá a máa dé ibẹ̀, wọ́n ní mo ṣe rí báyìí. Mo ní ee, adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Sẹ́bù ṣe rí báyìí ni ẹ gbàgbé, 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 fẹ́ mú bẹ́ẹ̀, fẹ́ gbé mi lọ, fẹ́ gbé mi lọ, fẹ́ gbé mi lọ, fẹ́ gbé mi lọ, fẹ́ gbé mi lọ. Ah, mo ta ló fẹ́ gbé lọ? Bàlíkì kan dì í mọ́ Bàlíkì. Bàlíkì náà wá sunkún. Gbogbo wọn sọ dì mọ́ sọ sunkún pé ẹ kí ló ṣe lọ sí mi, kí ló ṣe àṣìmí, kí ló ṣe àṣìmí? Àṣìmí ló wá gbà. Ó sọ ń yarí, ó lọ mọ̀ wá rí o, ó lọ mọ̀ wá rí o, òun mọ̀ wá rí o, òun mọ̀ wá rí o. Later, àwọn ẹ̀ bá ẹ̀ kú wa alẹ́ kọ́ fẹ́ ń bá ọjà tẹ́lẹ̀ tí wọ́n ní tọ́wọ́ tí wọ́n lóun mọ̀ wá tẹ́lẹ̀ dì mú má tẹ́ dì mú. Abágbé hospital, wọ́n ní kan lójú hospital fún wa ń bẹ̀. Abágbé débẹ̀, àfúnlá bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ tàbí gbé dé kó lajú.
Kò lájú.
Kò lajú láfi dé kó ńgbà tó fún ní gbogbo abẹ́rẹ́ tó máa fún tán.
Asádọ̀gbọ́n nígbà tá a délé, mo sádọ̀gbọ́n páàkì, àdọ̀gbọ́n gbé wọlé káwọn aládùúgbò mọ̀ pé nǹkan bá ṣe. Káwọn aládùúgbò mọ̀ pé nǹkan bá ṣe. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, àṣà tọ́jú ẹ̀, ìyá ò gbọ́n kankan tó ní mo gbọ́n ti lọ létà àgbẹ̀ ó di.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Àwọn ní alájò lẹ́yìn kan tó wá lẹ́yìn máa nígbà tó gbé gbé lórí alájò tààrà tí ó gbà á pé àwọn aláfa apàgbò á sì gbogbo ẹ̀ wọ́n ló fojú kó ẹbọ ń dají ni, ó ṣe kìnnì kan ń dají ni, ó ṣe kìnnì kan ní àtàtọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ àrẹ òyà alábẹ́rẹ́ kan tí màá máa rà nígbà tá a gbé lọ síbítù wa ní ìsìnà 20 something thousand abẹ́rẹ́ yọ̀ kan àfọ̀nfọ̀nfọ̀n wa ní ẹ̀rí kí n mọ̀ wọ̀rí à nígbà tá a fọ̀nfọ̀n tá a rẹ̀ òyà àgbè òdi Yaba bí tá a gbé lọ sí Yaba nìyẹn. Nígbà tá a gbé dé Yaba, mo ní ẹ wo ẹ̀yin ọmọ, mo ti náwó tọkọsówó lọ mi mọ̀ gbà ẹni gbà tá a fi ń ṣe corona àbí kí náà ń pè táìmù báyìí là ń ṣe corona. Mo sá mọ́nítọ̀ ẹ jẹ́ máa lọ wá bá ṣe jẹ́ bá ṣe mu ẹ gba ATM mi, ẹ̀yin ọmọ ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀ mú dání, èmi ò máa ṣiṣẹ́, màá máa sẹ́ndì owó sínú àkáǹtì tó bá ti wọbẹ̀ ẹ máa gbà ẹ máa fi tọ́jú ọmọ yìí. Mo sáà ń ṣiṣẹ́ má tó wá ti wọ̀ máa ní ẹ ló Baliki owó ti wọ yé wa ti wọnú àkáǹtì o, ẹ lọ gbà ẹ tó máa tọ́jú ọmọ yìí. Àtà tọ́jú ẹ tọ́jú ẹ tọ́jú ẹ. Ńgbà tó wá di pa ń tọ́jú ẹ, ó dọ̀jọ́ kan mo wá rí iṣẹ́ Àbújá, ìyàwó mi dẹ̀ wà ń lé, asimi náà wà ń lé. Mo wá fẹ́ lóòdù bá ṣe pè mí ní bí àti débi tá a ṣe lóòdù tó bí ìyàwó mi ṣe pè mí ní ẹ ló ṣe ẹ tí mú fún mi ní mi tí mú fún mi lẹ́wà wọn ni wọn wọn lásì mi ti rí bọ́ sórí sílẹ̀ ah.
Ó jábọ́ sórí sílẹ̀.
Sórí sílẹ̀ ṣe rí ilé ọ̀dọ̀ wa Ilé ọ̀dọ̀ wa ẹ̀ kánà kan méjì ó ga báyìí bí duplex, iwájú lọlẹ̀, bákóni wà báyìí, ojú bákóni yẹn ó rò pé ta ló ń fẹ́ gbà, ó wà ń gun orílẹ̀ kejì lọ, ó ń gun orílẹ̀ lọ iṣẹ́ tí ó fi ó rò pé lẹ́lẹ́ ló ń gbà, ó wá tẹ slate, slate bá fọ́, ó wá já sínú sílẹ̀.
Láti bó lè.
Wọ́n ṣe ní
Nínú sílẹ̀ bó lọ jábọ́ sí? Ṣé bí slate yẹn náà sílẹ̀ àbónú decking lọ jábọ́ sí?
Ó jábọ́ látòrí slate lókè, ó wá jábọ́ sínú ibi tá a ti rí lè.
Ó jábọ́ látòrí roofing sheet.
Ẹ ṣe kí ẹ sà.
Roofing sheet ló ń tẹ̀ mọ́lẹ̀.
Ẹ Slate lọ́ra fi kàn án, ẹ slate ní tọ̀dọ̀ wa, kò ń ṣe aluminium.
Ok, àwọn adex báyìí tí òjò kì í dún lórí ẹ̀ báyìí.
Ẹ ṣe kí ẹ sà.
Ó dàbí cement báyìí.
Ẹ ṣe.
Ọwọ́ kan.
Bó ṣe tẹ̀ wá jẹ wọlé, ó wá já sí àárín méjì. Nígbà tó wá já girigirigiri báyìí, wá já sínú ilé mi.
Àtòrí ọjà nù lé ni, torí sílì yẹn ò lè gbàdúró.
Igi kan àwọn àga àga ló lé, ó ti kọ́kọ́ igi ẹtí ẹkọ́ hàǹgẹ̀.
Ó ti kọ́kọ́ hàǹgẹ̀.
Ibi tó ti ń jarun pa oore bọ́.
Igi kí ló hàǹgẹ̀ yẹn? Igi noggin.
Ẹ sì gàṣà bó ṣe jábọ́ sínú kinní nìyẹn. Bó ṣe ní bọ́dá sí mi ti já sínú ilé mi wọn ni bó ṣe já sínú ilé, ó já bó ló gbà tó fi débẹ̀.
Inú ilé mi.
Inú ilé mi. Bó ló fẹ́ já sínú ilé mi, wọ́n ló já síbẹ̀ o. Mo ní mo ń bọ̀ lé, mo lóòdù mi ò lè lọ mọ́. Mo ṣe délé, mo kàrí tó ti sí kíní ti já wọnú. Kí ló dé tó fi gba tó fi já sínú ibi? Ó lọ fẹ́ lọ bá mọ́mí ń ta ni pé mọ́mí ń pè òun, mọ́mí ẹ̀ wá sí àdúgbò, mọ́mí ẹ̀ ń pè, ó wá fẹ́ tẹ orí lé lọ. Torí mi ti ní ká tilẹ̀ kọ́ mọ́jọ jáde kó má lọ tú mi ní àṣírí. Ó wá gorí lé yẹn, ó ló fẹ́ gbàgbẹ́ jáde síta ni. Mo lókè àlè lọ mọ́ nìyẹn. Mo bá tún gbé lọ hospital, ó di Yaba, àbá tó lọ tọ́jú ẹ̀ títí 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 títí.
Bí ẹ ṣe ń tọ́jú ẹ̀ tó yẹn pẹ̀lú condition tó wà yẹn, jẹ́ màmá rẹ̀ mọ̀ rárá pé?
Níjọ́ tó wà ní board Níjọ́ tó wà ní board òun ni mọ́mí ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ṣe.
Níjọ́ tí mọ́mí ẹ̀ tí ọmọ tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé mọ́mí wọn ẹ̀ ló mọ́mí ẹ̀ ara sí mi ò yá o. Ó ní Jésù ló pè ipe Jésù pè sí pé ẹ̀mí pé kíní kan ẹ̀mí ló ṣe, ẹ̀mí ló ṣe kíní. Èmi dé ńgbà tí màá dé, ó sun ọjọ́ kan pẹ̀lú asim hospital pẹ̀lú àwọn ọmọ tó kù. Ńgbà tó ọmọ tí mo wá dé wá tọ́wọ́n ya tí mo dé hospital láàárọ̀ kìí mìíràn, wọn ní àwọn gan tiẹ̀ wá lónìí pé ó ti sùn ti asim hospital tán. Àdúgbò fọlọ́ tó tiẹ̀ wá tó yẹ wá mójútó yẹ. Sẹ́wọ́n débẹ̀ bó ti bẹ̀rẹ̀ sí mi nìyẹn níyà wọn tí wọ́n gbé lórí kíní kan ní ẹ́ tí wọ́n gbé kíní kan. Mo ti palẹ̀ ara mi mọ́, mo jáde padà, mo lọlé. Ńgbà máa lọlé, Wọ́n bá la máa ra abẹ́rẹ́ 29,000 again. Ọmọ bá ní ẹtí ti ní daddy mi lọ́sẹ̀, ó yẹ mú owó afẹ́ ra abẹ́rẹ́ 29,000 lọ́wọ́, kò bá rówó kólẹ̀. Ọmọ yẹn lakíní mọ́ lórí jọ̀nà níwájú orí.
Ìyá sí mi.
Asimi làkàmọ́ níwájú orí, kéde kéde tó máa fi ń fa omi, ó làmú ẹni ẹ̀hẹ́n, ó làmú gẹ́gẹ́ lórí mọ̀lẹ́jẹ̀. Wọ́n sọkún, wọ́n sọ̀rọ̀ ń bá mi jà, mi àgbálẹ̀ lọ. Nígbà tí wọ́n àgbálẹ̀ lọ ní àwọn ẹ̀gbọ́n wa bá mi lé pé, "Daddy mi, ẹ dákun, mọ́bìnrin kan tí mummy wá ṣe fún yín lẹ́ẹ̀kan." Wọ́n ní gbódà wọ́n ti ní káwọn tó mówó kan wá ń ṣe pé mummy àwọn òrówó mú lé o, kí la fẹ́ ṣe? Mo ní sẹ́ mummy ti di ó ti ń bú mi ní hospital, kó náà kówó yẹn lẹ́sẹ̀, kò bá yìí tí mo ní láti jọ ẹ̀ ní ara gbóra gbogbo ara gbogbo nǹkan náà tán, kò sówó lọ́ọ̀nù mọ́ náà. Lọ́mọ yẹn bá tó ń bẹ̀ mí kókò lówó lọ́wọ́ ike dákùtù lọ. Mo tún lọ wá 29,000, àtúnlọ ra abẹ́rẹ́. Nígbà tó yá, àwọn àríkà mọ̀ lọ pé ká mọ̀ gbé lọ nípa rẹ̀ ti yá tán. Ah, àwọn ilé ìwé bá rí yòókì ń yá bó ti yá yìí, bá ti gbé dé Yaba nù. Yaba yẹn wá tọ́jú ẹ̀. Nígbà tó wáyé tá rẹ̀ wá yá dáadáa, tó bá ti lògùn yẹn, ó lè jẹ́ pọ́jọ́ kejì ní òtò tají. Tó bá ti lògùn, ó jẹ́ pọ́jọ́ kejì ní òtò tají. Mo wá wò pé mi ì ní lè filẹ̀ sílẹ̀, mo wá ń gbé káàkiri. Tí mo máa ń lọ Àbújá, máa gbé sẹ́gbẹ̀ẹ́. Tí mo máa lọ Port Harcourt, máa gbé sẹ́gbẹ̀ẹ́. Ìpè tó bá dẹ́wò wọ́n yẹ pé yóò dá wà lẹ́nu náà lójú ọ̀nà síbọ̀ mọ̀ mi ni mi ò lẹ́ni tó fẹ́ kọ fún. Ẹnìkan wá ń pè mí níjọ́ kan ní irú ọmọ wo lẹ́ ń gbé káàkiri, pé ṣé gbogbo tó bọ́ọ̀lù ilé tẹ́ ń gbé káàkiri tó jẹ́ pé ó ń sùn nínú mọ́tò tó bá ti ń gbé lọ? Mo ní àṣẹ ti travel dé, màálù ṣàìsùn mọ́jú ni pé ló ṣe ń sùn. Mi ní ta sí ara mi pé oògùn tó ń lò ló jẹ́ kó máa sùn bẹ́ẹ̀. At the end of the day, ọjọ́ kan nígbà tí bàbá ọba Ìsẹ́yìn tó jẹ, mo ti gbé káàkiri kó lọ́rọ̀ ọdún 3 o. Ọba Sẹ́yìn jẹ, ọ̀sẹ̀ tó tẹ̀lé ni ọba Ògbómọ̀ṣọ́ jẹ. Àwọn alábọ́n kó tent lọ yìí, bàbá tó ń jọba ń sìn Olúbàdàn, àwọn alábọ́n kó tent wọn wá báyìí bẹ́ẹ̀ máa ń pè wá ní àtọ́ 200 tent. Àwọn kó tent lọ sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ ẹ̀ sí Ìsẹ́yìn àti bẹ́ẹ̀ afẹ́dógbómọ̀ṣọ́ báyìí. Dógbómọ̀ṣọ́ ni owó kú 150,000 sásì mi lọ́wọ́. 150,000 ló wà lọ́wọ́ ẹ̀. Mo ní owó tá a máa fi lè po lọ sẹ́kọ̀ọ́ nìyẹn o. Olóhùn ti gbọ́. Nígbà tó fi dàlẹ́ mi rárá sí mi mọ́ bọ́lá mi gbà lọ, ṣé kò ní jẹun ni? N bá mú fóònù, switch off. L'Ógbómọ̀ṣọ́ láì sèkó. Mo rò pé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn ẹ̀ ló Mustapha ẹ̀tọ́ lásì mi mọ́ o, ó lè máa rí ah sọ ti wá sẹ́kọ̀ọ́ ni. Ó ní kò wá sẹ́kọ̀ọ́. Mo tún tún pè mi mọ̀ lásì mi, ó lè máa rí ah sọ ti rí ni? Ó lóun ò rí, ó lè mọ́ wọrí. Nígbà tí ó dára títí àròjọ kejì, mo rò pé láròjọ kejì ni ẹ̀ ló Mustapha, ó ní sáà mi ò rá sí mi, ó lè máa rí ah mi ò rí, ó ní máa rí, torí tẹ́lẹ̀ tó máa sáré wá bá mi ní, ó ní máa rí. Nígbà tó tóbi 9 láròjọ kejì, mo kẹta sí mi ń bọ̀ lọ́kàn. Ah, mo ní ẹ ló bọ̀dọ̀ tí ń bọ̀. Ó ló wà nínú hall tí tent táwọn ọmọ tó mọ ní èsì oníbẹ̀ ló ń inú ẹ̀ ló ń sùn sí. Ah, mo yà dákẹ́. Àsọjọba àtàjọ lọ pé òun ti ná 150,000 láàrin èdè, ó ti ná 150,000 tán. Ah, kò wá lè sọ fún mi. Ó pe mummy ẹ̀, òun ló dúró yìí. Ó ní mummy mi ẹ̀yà mi ní 150,000 ìyẹn ní kí ló fẹ́ fi ṣe? Ó lóun ò ní lọ́wọ́. Á sì lè pa fóònù. Ó wá pe ẹ̀gbọ́n ẹ̀ ìyẹn Mustapha tí mo sọ yìí. Ẹ̀ ló Mustapha, oníbọ̀dà Mustapha, ó sẹ́yìn ní 150, ìyẹn wà lọ́wọ́ 150,000 yá fún un. Ó ló ti náwó daddy nǹkan tó ń pé òun gbọ́dọ̀ mọ́ san padà o. Yẹn ló wọ́n fún un ní 150,000. Ó tó sùn kankan tó gbọ́ pé yẹn ló fún lówó yẹn padà. Lẹ́yìn yẹn, nígbà tá a wá dẹ́kun, eléyìí tó wá di ṣe gbẹ̀yìn, excuse me sir, yìí tó ṣe gbẹ̀yìn nígbà tá a wà ní Ògbómọ̀ṣọ́ yẹn, mo ní kó bá ra ẹ̀yìn ń ro mí, mo wá ní kó bá ra àgbo kan, nìkan ní kí n lọ ra mama 90, mama 90 náà pé àgbo yẹn. Ok, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ní kí n ra àgbo kékeré yẹn, mo bá lò ó, ṣiṣẹ́. Nígbà tá a wá wà lẹ́kọ̀ọ́ ọjọ́ kan, mo ní àgbo tí mo rà nígbà tá a wà l'Ógbómọ̀ṣọ́, wà lọ bá ara wa. Ó lọ bẹ̀rẹ̀ níbí, kò rí. Ó lọ lẹ́kejì, kó lọ kó lọ bẹ̀rẹ̀ ní ọjọ́ ta, kò rí. Mo lè pa sí mi nọ́mbà sí mi bá lọ́mọ, switch off. Ah, bó bá ń bèrè kí nílẹ̀ kejì, switch off. Bọ́lá mi gbà ló gbà mí. Mo kàn bínú lọ lé ni pé nígbà tí kò sí títí aago 11:30 alẹ́, á sì mi wà lẹ́ àti ilẹ̀kùn. Nígbà tó ojú wa di pé mo á pè ìyàwó mi, mo ní àmọ́ra sásìmì ti wọlé. Ó ní kò wọlé, mi tẹ́ ti sùn tẹ́lẹ̀, kò tí ì wọlé kẹ̀. Ó ní kò tí ì wọlé o. Bọ́lá wá wà, mo lọ wo yàrá mi nínú yàrá, mo gbé mọ́tò nìyẹn.
Aago 11 àbọ̀ àlẹ́ mo kúrò ní àdúgbò wa, ó dọjọ́ ta. Wọ́n àti máa di ọjọ́ ta, mo lọ sólùsọ́sùn police post, wọ́n ní wọ́n kó yẹn bẹ̀. Mo lọ sálàúsá police post, police station, wọ́n ní wọ́n kó yẹn bẹ̀. Mo lọ sí area 8 lógúdù, wọ́n ní wọ́n kó yẹn bẹ̀. Mo lọ sí Alápẹ̀rẹ̀ police station, wọ́n ní wọ́n kó yẹn bẹ̀. Ìyẹn wọn ò ní tílẹ̀ fi mọ́. Nígbà tí ó fi di àárọ̀ ọjọ́ kejì, mo ti wà ní task force office lóṣòdì. Ibẹ̀ mo nígbà tílẹ̀ wa mo ti wá ní Mustapha, ó gbọ́ pé mo ní òun ọmọ látàánú òde sùn nínú ilé tiẹ̀, ṣé kò sọ ọmọ ìyá ẹ ni? Ó ní daddy mi, ọmọbìnrin, ọ̀rọ̀ ọmọbìnrin ilé odidi ọmọ mò ń wá náà, ó dẹ̀ sùn sínú ilé. Lórí ní kí wọ́n ní ọ́fíìsì task force office báyìí, mo ti gbọ́ fóònù yẹn, hello, alásìmí ti dé gáràjì. Mo lásìmí wò, mo sì gbé mọ́tò ní sẹ́yìn, mo sì dé gáràjì báyìí, mo bú sẹ́kùn ni tó mo ṣe wà lápò gbé sókún asìmí náà mo náà sókún. Mo fẹ́ béèrè pé kó ló gbà lọ, àwọn ènìyàn kí n má béèrè pé kò sọmọdé. Wọn ẹ jẹ́ kí n tiẹ̀ mọ ibi tó gbà á ní kò sọmọdé pé tí àwọn ti yá, wọn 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 ti yá, ẹ jẹ́ ó ti yé, ẹ jẹ́ kó yé èmi náà, ẹni ẹ mọ́ wọrí. N bá dákẹ́. Ẹ̀ka bá mi ò ní obìnrin ló lọ gbé sùn mọ́jú, which means àwọn kò sọ fún wa bóyá bá bó ni wọn àmọ́ ibi tó gbà lọ, ṣùgbọ́n olóbìnrin ló gbé wọn á wò pé wẹ̀ àwa náà ṣe irú ẹ̀ rí gba bá àṣẹ mọ́ gbàgbé sùn, àwa náà yà bìkan tá a bá ń lọ nílẹ̀ gbèbí táwọn náà ká tó délé. Ṣùgbọ́n gbà tí wàá di elétò ṣe gbẹ̀yìn, èmi ò wá mọ́tò mọ́ báyìí. Àwọn èèyàn ní èmi ká pé ẹsẹ̀ mọ́, mo ti ń fìlì ẹsẹ̀ ríro. Wọn á gba dráìvà tó ń bá mi ṣiṣẹ́, á sì mi ló mọ́nítọ̀ ẹ̀. Mo lé mi ò rè po ẹ̀gbẹ́ títì o, ó mọ̀ mi ò ra gbogbo nǹkan tí mi ò ń lò, á sì mi ti mọ̀, ó ti wà pàfẹ́. Olùkẹ́ tí wọ́n mọ́tò láti Benin dẹ́kọ̀, ó wà mọ́tò láti Ìbàdàn dẹ́kọ̀, which means pé wọ́n control driver ló kù. Á sì mi wọn control driver, ó lóun ti gbọ́. Àwọn ará wa sí Òṣogbo. Nígbà tí wọ́n wá sọ́sogbo, wọ́n darí bí kọ́sọ́mà ẹ̀ tó pè mí fún sẹ́ Ìbàdàn, bàbá Olúbàdàn tó fẹ́ jẹ yìí, ó náà ló pè mí. Ó náà fẹ́ kó iṣẹ́ kan sí iṣẹ́ kan ní Alágbólé. Mo náà lóòdù yẹn náà. Nígbà tó lóòdù yẹn tán, ó tún pè mí, ó náà fẹ́ kó ẹ̀kọ́ láti Kétu lọ sí látara pẹ̀lú lọ sí Kétu. Ah, á sì mi wàhálà tẹ̀sí ẹ ti pọ̀ jù lónìí, mọ́ bọ́lé. Ó ń dádì mi, ó ní kó tó wà kẹ́tì sẹ́ndì owó, ó bá sẹ́ndì owó sínú ọlọ́run fẹ́ ṣiṣẹ́ yẹn o. Mo ní èlò níṣẹ́ oníṣẹ́ bàbá rẹ̀, ó dà èlò lọ́wọ́ sẹ́ni olórí máa sẹ́ndì 100,000 sóhun. Mo ní kò sí wàhálà. Nígbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, á sì mìíràn sẹ́ndì owó sóhun, àti sẹ́ndì owó sóhun. Ẹ mọ̀ bọ́ nínú àwọn sójọ́ kejì ọjọ́ tá bá gùn náà máa kan ọ̀run ni ìtọ́ sí iná kan fún àlùbáríkà sí mọ̀ bọ́ nílé. Ó dáàdì mi mọ̀ jẹ́ ń wálé. Ó ní dáìfà wà ń bí, ó náà gbọ́dọ̀ dúró ti dáìfà ni. Mo ní wọ́n mọ̀ bọ̀ tó máa ń lọ wá ẹ ó náà iṣẹ́ ìjàgbọ́dẹ dandan lórí. Mo tẹ́ máa lọ yóò gbé dání. Ó ní dáàdì mi wọ̀n ṣàyè bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ yẹn ló bí dáìfà náà, ẹ̀yin náà lè ló bí òun. Ó ní kí báwo la ti máa treat driver anyhow. Ó ní tí driver bá ti lọ jẹ́ kó náà dúró. Nígbà tí ó di 5 rọlẹ́, ó bá ń dádì mi, wọ́n send 70,000 sóhun o. Kí lè fẹ́ ṣe tó olótó àwọn náà, ó yẹ wá lọ bí sẹ́tẹ̀ fẹ́ lọ. Driver bá lọ bá ó bá lọ bá ó ní driver wọn ti send owó sóhun o. Ó ní kò sí wàhálà. Báwo ni ká lè ṣe? Driver tó bá di 7 káwọn máa lọ, asimi tó bá di 7:30 káwọn máa lọ. Asimi wa ló ń fẹ́ ra aṣọ, òun fẹ́ change ẹ̀wù òun pé aṣọ ti dọ̀tí, pé òun fẹ́ ra aṣọ míì. Asimi lọ ra aṣọ, ó lọ wẹ̀, ó change ẹ̀wù, ó pààkì ọkọ̀ síbi tó ti máa tètè jáde. Driver de 7, òun asimi kákò rí. Ó ní 7:30, òun akákò rí. Lórí pé nọ́mbà mi nìyẹn. Ẹ̀ ló ọ̀gá, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ṣe ní nọ́mbà asimi lọ́wọ́. Mo lórí ẹ̀ dàrú, èèyàn ń bẹ̀ ṣiṣẹ́ òní nọ́mbà ẹ̀rọ ń pè mí sẹ́. Mo ní nọ́mbà asimi lọ́wọ́. Ó ní ara o. Ó ní òun wò pé onígbà tó kọ́ ẹ̀jọ̀ wà ní àwọ òun ní nọ́mbà pé gbogbo ànájọ máa ń wà náà. Ó ní ẹjọ́ bá mi pè. Mo ti pè nìyẹn, switch off. Ẹ̀kẹ́ni, ẹ̀kejì, ẹ̀kẹta, mo ti pè Mustapha nìyẹn. Ẹ̀ ló Mustapha, ìjọ wo ti rá sí mi last? So ní lónìí Sunday, olóhùn òrí. Ìjọ wo ti rí last week? Mo náà pé nọ́mbà kò gbé fóònù, customer ti send owó sí o. Mo ní mi rí o. Ó ní ẹjẹ́ kí n pè bí Mustapha ṣe pé Asimi nìyẹn. Nígbà tó pe Asimi, switch off. Ọmọ ẹ bá pè ń padà, daddy mi. Ó ní ẹ̀kẹ́ mọ́ bàjẹ́ bí customer, ẹ lọ wá owó mi pẹ̀lú ṣiṣẹ́ oníṣẹ́ o, ká mọ̀ ní ti Asimi títí ọ̀la. Ń bá owó mi. Nígbà tí mo wọ́wọ́ mi fún ọ̀ driver mi tó ń lọ, wọ́n fẹ́ dé Odògbolú nígbà tó kẹ́ ti lọ aago 7 ìrọ̀lẹ́, aago 12 bọ́ yẹn tó gbéra. Nígbà tó dé tó fẹ́ wo Odògbolú ló lè dá lọ́nà. Wọ́n gba mọ́tò, wọn fi cross ọ̀nà, mọ́tò wọn fi cross ọ̀nà. Nígbà tí tẹ́lá mi ń bọ̀ tí.
Dírẹ́bà mi wà lọ́rọ́ lu mọ́tò mi, mọ́tò yẹn ó kó sínú kòtò. Gbogbo mọ́tò yẹn fídíò wa mẹ́rin, gbogbo mọ́tò yẹn condemn. Nígbà tí ilẹ̀ mọ́, mo ṣe Mustapha, báwo ni Mustapha rẹ pè mí, báwo ni daddy mi? Mo ní àìtí ra sí mi, mo ní nǹkan mi ti ṣẹlẹ̀ lójú ọ̀nà.
Ṣé bí Asimi ti lọ nìyẹn?
Bó ṣe lọ ní táàrí.
Tẹ́ẹ̀rí di sin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mummy Asim.
Yes, sir.
Àwọn wàhálà ìtọ́jú Asim tí bàbá sọ yìí, ṣe é gbọ́ sí rárá?
Eléyìí tí mo gbọ́ sí, ó ní ìgbà ní time corona yẹn, 2020, òun náà ni the first tí mo gbọ́ sí.
Kí ló ṣe? Irú kí lẹ tọ́jú ẹ̀ sí gbà yẹn nígbà tẹ́ lọ rí hospital? Ibà ni, typhoid ni, àbí ara ríro?
Ẹ ṣe. Nǹkan tèmi rí tó wà nídìí ọ̀rọ̀ yẹn ni pé bẹ́ẹ̀ mi ṣe dé hospital, mo gbàdúrà fún àwọn tán jẹ́ pásítọ̀ mi náà, wọ́n wá, wọ́n gbàdúrà fún, wọ́n dẹ̀ lọ. Àwọn àáfàá náà wà lọ́sípítà yẹn, àwọn náà ń ka kéwú fún bàbá ẹ̀ náà wà ń bẹ̀. So ìgbà tó yá, bọ́mọ yẹn ṣe yájú, ọmọ yẹn ní, "Mummy mi, mummy mi, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí o." Mo ní okay, kò sí problem, màá dúró tì ẹ́. But ìgbà tó di òru tí wọ́n fẹ́ change, wọ́n pass drip sọmọ yẹn lára, wọ́n pass drip sọmọ yẹn lára. But kó tó dìgbà yẹn, àwọn àfa àwọn ń ka kí ó sí ọmọ yẹn lórí. Bọ́mọ yẹn ṣe máa jí, ọmọ yẹn ṣe máa jí, ọmọ yẹn ní, "Mummy mi, mummy mi, ẹni kí everybody máa kọrin nínú hospital yìí." Ah, bẹ́ẹ̀ ara mo ní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kò yé, ọ̀rọ̀ yìí ò yé mi. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fi sọ ọmọ yìí? Mo ní okay, irú orin wo ni ká máa kọ? Mummy, mo ní ká máa kọrin. Ah, ó dẹ̀ máa kọrin o. Mo ní irú orin wo ni ká máa kọ? Ó ní ẹ máa ní Jésù pé ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo adópin. Àtúndákẹ́, àtúndíjú, kò tó ní lajú mọ́. Ah, wọ́n á ní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? So
So kí ni wọ́n wá ló ń sọ ọmọ lọ́jọ́ yẹn? Kí ni wọ́n ló sọ ọmọ yẹn gangan?
Ọ̀dọ̀ wọn náà lọmọ yẹn wà.
As in ní hospital yẹn?
Ní hospital yẹn kan tán ló sọ ọmọ yẹn, wọ́n ní ó ní akọ ìgbóná. Nǹkan tí wọ́n sọ fún èmi ní hospital yẹn nìyẹn. But ìgbà tí ẹgbẹ́ ilé tí bí kò ọ̀rọ̀ ilé tí wọ́n sọ kalẹ̀ yẹn, èmi ò lérò pé ọ̀rọ̀ wà níbẹ̀, tó rọ́lọ́ ti ṣe ara ọmọ yẹn ní yíyá tó ti ń bá wọn wa mọ́tò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ṣe rí eléyìí tó sọ pé wọ́n ní torí pé ọmọ ní kí n kówó oògùn lẹ̀, òun ni ọmọ ṣe fọ́ kíní mọ́ mi lórí. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Òru wọ́n fẹ́ change drip lára ọmọ yẹn, wọ́n fẹ́ change drip lára ọmọ yẹn. Ọlọ́run ló ní kí n má sùn. So bí nọ́ọ̀sì yẹn ṣe yọ drip ní ara ọmọ yẹn báyìí, ọmọ yẹn dìde ni, ọmọ yẹn sá ni, ó fẹ́ máa sá lọ. Ó ní wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé. Ṣé bí mo ṣe rá ọmọ yẹn mú, tí mo dì mọ́ ọmọ yẹn, tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo, nǹkan tí mo mọ̀ náà ni mo ń pariwo. Mo ṣáà ń pariwo, "Jésù gbà mí, Jésù gbà mí." Ṣé rí ọmọ yẹn kàn mú kinní irin tí wọ́n fi pass drip sí ní ara, ó kàn fàyọ. Bó ṣe fọ́ irin yẹn mọ́ mi lórí nìyẹn. Bó ṣe fọ́ irin mi, ìfẹ́ ọmọ yẹn lẹ́nu. Gbogbo hospital yẹn ó mì tìtì ń jọ yẹn. Gbogbo àwọn èèyàn gan náà ní, "Ha, obìnrin yìí ó ti lose ẹ̀jẹ̀ jù." Mo ní mi ò lose ẹ̀jẹ̀, ọmọ mi ni mi lè filẹ̀ kó lọ. Bó ṣe ṣe ìwọ̀nràn pa yẹn, mo mọ̀ pé agbára mi kọ́, Ọlọ́run ló bá mi calm ẹ̀. Tọmọ yẹn ṣáà fi calm tó fi sùn. Ṣẹwárí ìgbà tílẹ̀ mọ́, wọ́n ti bá mi ṣe orí mi, wọ́n ti tọ́jú orí mi. Ìgbà tílẹ̀ mọ́ tí bàbá ẹ̀ dé, torí bàbá ẹ̀ ò bá wa sùn ní hospital. Ìgbà tí ọmọ yẹn jí, ọmọ yẹn láti sọ pé, "Mummy mi, kí ló ṣe yín lórí?" Àwọn ẹ̀gbọ́n ẹ̀ta àdìjọ wà lọ́sípítà láti sọ pé, "Ah, ìwọ tó ti fẹ́ pa mummy wa, tó yẹ kó bá tó yẹ kó ti pa mummy wa látànà, nǹkan tó bá máa sọ náà lélẹ́yìí." Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní sun ẹkún ni. Mo ní ìwọ kọ́ ló ṣiṣẹ́ yẹn, mo ní ìwọ kọ́ ló ṣiṣẹ́ yẹn, ó yí Ọlọ́run, nǹkan tó ń ṣe ó yí Ọlọ́run. Mo ní ìwọ kọ́ ló ṣiṣẹ́ yẹn. Ṣe wá nígbà tí bàbá ẹ̀ wá dé ní àárọ̀ ọjọ́ kejì, tí bàbá ẹ̀ rí orí mi, táwọn ọmọ tó wà lọ́dọ̀ mi pẹ̀lú ọmọ yẹn tájọ síbẹ̀, tó wá sọ fún pé, à, nǹkan báyìí mà ló ṣẹlẹ̀ sí mummy wa lóru pẹ̀lú asímì kankan. Bàbá yẹn láti máa sọ fún asímì yẹn bó ṣe ju pé mo ti sọ pé ẹni tó bá ti ṣe yánmọ̀yànmọ́, ẹ̀fọ́ etí ẹ̀, ẹ̀fọ́ ojú ẹ̀. Mo á wò pé kí ni mo rà, kí ni mo ṣe fún ọmọkùnrin yìí tó tó eléyìí? Ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n tò kalẹ̀ yẹn, daddy, irọ́ pátá ló, irọ́ pọ̀ ń bẹ gidigidi. Ṣé wá nígbà tí wọ́n discharge, tó fẹ́ discharge ọmọ yẹn, oògùn tán ní ká lọ rà, bó ṣe sọ fún mi pé Kẹ́mi sọ fún àwọn pásítọ̀, kẹ́mi lọ bá àwọn pásítọ̀ tèmi o, kí wọ́n wá sanwó oògùn tí wọ́n ní ká lọ rà fọ́mọ yẹn. And then ó lọ bá dókítà, ó lọ sọ fún dókítà yẹn, Broad Life lórúkọ hospital yẹn, ó lọ bá dókítà yẹn pé òun kọ́ ló máa sanwó discharge ọmọ yìí o, kí ìyá ẹ̀ kó lọ pe àwọn pásítọ̀ ẹ̀ kó wá sanwó tó máa fi discharge ọmọ yẹn ní hospital. Èmi náà wá lọ bá dókítà yẹn pé ṣé àwọn pásítọ̀ ló gbé ọmọ wá sí hospital yín? Àwọn pásítọ̀ kan ló gbọ́ ọmọ, pásítọ̀ wọn kò ní owó kankan tó máa san bíbá yìí. So meanwhile, wọ́n ṣàpadà lọ san owó yẹn, wọ́n discharge ọmọ yẹn. Dókítà yẹn wá sọ fún mi pé, "Madam, nǹkan tó ń ṣẹlẹ̀ sọmọ yìí, mo fẹ́ kẹ́ máa mú ọmọ yìí, kẹ́ máa mú lọ síbi tẹ́ bá wà." Mo wá ní ibi tí mo wà, uncompleted building ni mo ń gbé. Gbà tó ti lé mi kúrò nílé, ọmọ yìí ò lè gbé pẹ̀lú mi. So mo wá ní nǹkan tí màá ṣe ni pé bàbá ẹ̀ gbé mọ́tò wá, ó ní kó jẹ́ káwọn máa lọ́pàá tó ti sanwó hospital. Ọmọ yẹn náà ò tẹ̀lé. Dókítà ní, "Madam, ẹ máa mú ọmọ yín lọ." Mo ní, "Okay, á sì mí, ṣé tí mo bá ti tẹ̀lé ẹ?" Ó ní kí n tẹ̀lé. Ó ní tí n bá ti lè tẹ̀lé lọ sílé daddy òun, òun fẹ́ kí n wá máa tọ́jú nílé daddy òun. Mo ní, "Okay, I sacrifice myself, bá tẹ̀lé ẹ." So mo ní láti mọ ọmọ yẹn, èmi pẹ̀lú ẹ̀ àjọ fi ẹsẹ̀ rìn dé ilé. Bàbá ẹ̀ gbé mọ́tò lọ, kò tẹ̀lé bàbá ẹ̀. So bá a ṣe délé mi wà, èmi mọ̀ pé bàbá ẹ̀ ti get ready lójú ọ̀nà pé kọ́ ọmọ yẹn kó wọlé báyìí. Ṣé bá ọmọ yẹn ṣe wọlé báyìí, bàbá ẹ̀ kàn fa ọmọ yẹn sínú ilé ni, ó kàn tilẹ̀kùn pa ni, kò jẹ́ kí n wọlé. Mo ní mo tẹ for the sake of this boy, kí n ráyè tọ́jú ọmọ yìí, kí n mójútó ọmọ yìí, kò jẹ́ kí n wọlé o. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ tí mo pariwo pé mi ò ní lọ, mi ò ní lọ, mo fẹ́ tọ́jú ọmọ yìí, mo fẹ́ tọ́jú ọmọ yìí, kò jẹ́ kí n wọlé. Mo ṣàwà lọ. So ìgbà tó wá di ọjọ́ kejì, ẹkún náà ni mò ń sùn sá, mò ń sunkún ni pé kí ni mo mọ̀ tó ń ṣe ọmọ yìí, Ọlọ́run ṣàánú mi. Mo wá gbéra níbi tí mo gbé, mo ní mo fẹ́ tún lọ wo ọmọ mi, mo fẹ́ lọ wo ọmọ mi. Tí mo ti débẹ̀, màá máa pariwo, kò jẹ́ kí n wọlé, kò jẹ́ kí n rọmọ mi, kí ló ń ṣẹlẹ̀ sọmọ yìí? Mo máa para lọ sílé. Bí mo ṣe wá gbà tí mo ti lọ sílé tí ò jẹ́ kí n wọlé, mo fẹ́ wọ ọmọ yìí náà, wọn ò jẹ́ kí n wọlé, wọn ò jẹ́ kí n rọmọ, kí mo mọ̀ tó ń ṣẹlẹ̀ sọmọ yìí? Mo wá gba ilé ẹ̀gbẹ́ ẹ̀ kan lọ tí ó jìnnà. Mo ní bàbá yóò dé jẹ́ kí n wọlé kí n wo nǹkan tó ń ṣe àṣírí mi, mọ nǹkan tó fọ ọmọ mi ṣe, kò sí nǹkan kan tó ṣe ọmọ yìí kí n tó kúrò lé. Ẹ jẹ́ wo nǹkan tó fọ ọmọ yìí ṣe, mo fẹ́ rí ọmọ yìí. Ṣé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn tí mo wá wà tí mo ti sunkún, kò pẹ́, mo dẹ̀ bá àgbàlagbà kan nílé ẹ̀gbọ́n yẹn, wọ́n ṣàlàyé fún pé ó ti sú mi. Ẹnìyẹn ṣáà ní kí n farabalẹ̀ ẹjọ́ bí ni. Bọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ṣe pè mí nìyẹn pé nǹkan ti pè mí pé, ah, ṣé mo ti rí Ásímì? Ṣé mo ti rí Ásímì? Mo ní mi ò rí, mi ò tí ì délé. Wọn bá ní Ásímì ń pariwo pé òun fẹ́ rí mi. Ìwà ẹgbẹ́ mi ṣe ń pariwo pé mo fẹ́ rí ọmọ yẹn, ọmọ yẹn náà ti ń pariwo pé òun fẹ́ rí mi. Wọ́n wá ti ọmọ yẹn mọ́ ilé tó ti ọmọ ibi tó ti ọmọ yẹn mọ́ lórí upstairs, ilé tó ń sọ fún yín yẹn. Ọmọ yẹn wá, ó wá bẹ́lẹ̀ láti orí upstairs yẹn, ó bẹ́ sí inú down tó wà nísàlẹ̀, ló fi jáde sísàlẹ̀. Ọmọ yẹn wá sá wá sí ọ̀dọ̀ mi. Bí mo ṣáà ṣe rí ọmọ yẹn nìyẹn, mo ṣáà mú wọlé, mo tọ́jú ẹ̀. Ọmọ yẹn dẹ̀ wá òkè. Bó ṣe di nǹkan bíi ọjọ́ kẹta, ọmọ yẹn bá ní òun lọ sílé o, òun lọ sílé, òun ò lè máa gbé ibi báyìí o, torí uncompleted building ni mò ń gbé, òun ò lè máa gbé bíbá yìí pẹ̀lú yín. Àmọ́ mi ní ilé yàrá òun wà ní ilé daddy, òun ò gbé bíbá yìí, òun ò gbé bíbá yìí. Mo ní ìwẹ́ bọ́mọ yẹn bó ṣe padà sílé nìyẹn. So kò jẹ́ kí n ní access sí ọmọ yẹn until tó wá sọ fún mi pé àwọn ò rí ọmọ mọ́. Ṣé rí gbogbo ẹjọ́ tí ẹ rí gbogbo ẹjọ́ tó ti ń rò kalẹ̀ yẹn, kó kọ́ ni èmi fẹ́, mi ò tí èmi ìráyè ìjọba yìí. Ọmọ yìí ni kókó, kán bá mi wá jáde, kán bá mi wá jáde. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
Ṣé ẹ mú fọ́tò?
Kán bá mi wá jáde o.
Ẹ fi fọ́tò Hashim hàn ọmọ Nàìjíríà.
Kán bá mi wá jáde. Kò sí nǹkan kan tó sọ ọmọ yẹn o, àwọn náà sọ dàbẹ́ o, àwọn náà sọ dàbẹ́.
Ẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé, ẹ dákun, ẹ ṣeun o. Lawal Asimi Abiodun, aago 9, July 27, 2025 ni wọ́n gbẹ̀yìn ní ọjọ́ ta. Lawal Asimi Abiodun, ẹ fẹ́ bá wa rí, ẹ dákun, ó lè má rí báyìí tẹ́ ẹ bá rí, Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé òun náà ni Ashimi. Madam, ọmọ mélòó lẹ fílẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀? Ọmọ mélòó lẹ bí fún wọn?
Ọmọ mẹ́fà ni mo bí fún wọn.
Mélòó lẹ kó lọ ńgbà? Mélòó ni ó wà tí mẹ́fẹ̀ẹ̀fà ló wà?
Bẹ́ẹ̀ni.
Mélòó lẹ kó kúrò lọ́dọ̀ wọn ńgbà tẹ́ fẹ́ kúrò ńbẹ̀?
Ṣe àwọn kan wà ní school nígbà tí mo fẹ́ kúrò ńbẹ̀.
Òkè, mélòó?
Àwọn méjì náà wà ní school nígbà tí mo fẹ́ kúrò ńbẹ̀. Ìkan wà níbi tó ti ń kọ́ṣẹ́ bọ̀, ìkan wà ní school. So ẹnìkejì náà wà lọ́dọ̀ ọ̀gẹ́ ẹ, ìkan wà lọ́dọ̀ ọ̀gẹ́ ẹ̀ nígbà yẹn. So àwọn tí mo filẹ̀ síbẹ̀ nígbà tí mo fẹ́ kúrò ńbẹ̀, àwọn mẹ́ta ni. Nínú àwọn mẹ́ta yẹn náà, eléyìí tó jẹ́ last born, ó ní ọmọ yẹn ọmọ ọdún 5 nígbà yẹn. Ó lọ́mọ yẹn ò fẹ́ lọ sí school, ọmọ yẹn máa máa rìn káàkiri. Bàtàwọn ará àdúgbò rẹ̀ ti sọ fún mi, mo ní láti mú ọmọ yẹn, mo lọ tọ́jú ẹ̀ lọ́jọ́ kan tí ò sí nílé, torí kò jẹ́ káwọn ọmọ yẹn tẹ̀lé mi ni. Mo ready láti káwọn ọmọ mi, mo kò gbà káwọn ọmọ yẹn tẹ̀lé mi. So mo wá lọ tọ́jú ọmọ yẹn. Ọmọ yẹn ní, àwọn yẹn ní, ẹ tọ́jú ọmọ yìí o, ọmọ yìí kò jẹ́ kó lọ school, kò jẹ́ kó ṣe kan. Mo ṣáà tọ́jú ọmọ yẹn, mo ní tiẹ̀, mo gérun tó kún mọ́ lórí, mo ṣe everything. Ọmọ yẹn ní o máa tètè padà sílé, kí daddy wọn ò gbúdọ̀ mọ̀ pé mo wá sọ́dọ̀ wọn o, daddy wọn ò gbúdọ̀ mọ̀ pé mo wá sọ́dọ̀ àwọn. So ìgbà tí daddy wọn wá dé, tí daddy wọn rí bó ṣe neat ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, ọmọ yẹn ní wọ́n béèrè lọ́wọ́ pé, "Ah, níbo ló ti ń bọ̀?" Ọmọ yẹn lòun ò lè sọ, ọmọ yẹn ò lè sọ pé ọ̀dọ̀ mọ́mọ́ ló ti ń bọ̀. But at the end of the day, wọ́n padà mọ̀ pé ọ̀dọ̀ mi ló ti ń bọ̀. Ṣe rí lọ́jọ́ yẹn, ọmọ yẹn ò tí ì jọ ọmọ ọdún 5 lọ́ngbà yẹn. Wọ́n dẹ̀ ní kí wọ́n sa gbogbo aṣọ ọmọ yẹn, gbogbo ẹrù ẹ̀, pé kí wọ́n ọjọ́ yẹn ló lé ọmọ yẹn kúrò nínú ilé yẹn. Ọmọ ọdẹ mọ ọmọ wá sọ́dọ̀ mi. Mo ní ó rú bàbá ẹ̀ lójú nìyẹn, èmi ni mo bí ẹ. Tọ́lọ́ ti ń sọ tẹ́lẹ̀ pé òun kọ́ ló ń bí ọmọ yẹn, ó lóun kọ́ ló ń bí ọmọ yẹn. Mo dẹ̀ lọ bá a, mo ní òyìnbó ti sáyé dẹ̀rọ̀.
Kejì ńkọ́?
Ẹ.
Àwọn méjì tó kù ló wà lọ́dọ̀ wọn?
Àwọn méjì tó kù ló wà lọ́dọ̀ ẹ̀. Mo
Ṣé ẹ tẹ́ mú wá sọ́dọ̀ yín yẹn, ẹ̀yin náà lẹ̀ ń tọ́?
Èmi ni mo tọ́, èmi ni mo tọ́, èmi mo fẹ́, mo wá fi sí school gbàtọ́ tí mo sọ́dọ̀ mi. Ó wá ka primary 1, primary 2, ó dé primary 6 kó tó di pé time corona yẹn.
Ó tún wá padà ọ̀dọ̀ bàbá ẹ̀.
Bàbá ẹ̀ tó wá rí ọmọ yẹn mọ̀ tí ó máa ń sá ni, kò fẹ́ gba ilé yẹn kọjá nígbà tó ti lè kó ilé yẹn. Bàbá ẹ̀ kan, mò ń ra nǹkan nínú supermarket ìjọ kan, mo kàn rí téèyàn kan pè síta, tọmọ yẹn lọ síta. Ìgbà tí mo máa bọ́ síta, mo rí pé òun àti bàbá ẹ̀ náà dìjọ sọ̀rọ̀. Mo ní mo ti kọ́kọ́ fẹ́ pariwo lé lórí, àwọn èèyàn ní kí n má pariwo lé lórí. Mo níwẹ̀. So àtijọ́ yẹn ló ti wá tó wá fa ọmọ yẹn mọ́ra, tó ti fa ọmọ yẹn mọ́ra. Tọmọ yẹn náà wá sọ pé ok, bọ́n ṣe wá gbọ́lúdé, bọ́n ṣe fún wọn lọ́lúdé one week ní time corona yẹn, ọmọ yẹn ní, "Mummy, ẹ jẹ́ kí n lọ lọ́lúdé lọ́dọ̀ daddy mi." Bọ́mọ yẹn ṣe bọ́ọ̀dì sí ọ̀dọ̀ bàbá ẹ̀ padà nìyẹn. Ìyẹn last born yẹn.
Gbogbo àwọn ọmọ tẹ́ bí, kò sí kankan lọ́wọ́ dọ̀ yín?
Kò sí ìkankan lọ́dọ̀ mi báyìí, bọ̀ ní ìsìn báyìí tí kí sílẹ̀ yìí tó sọ, ọmọ wa lọ́lúdé lọ́dọ̀ mi torí school. Mi lówó tí mo wá fi rán ọmọ lọ sí school, daddy, torí gbogbo iṣẹ́ tí mo ṣe ń gbèsè ayé mi, ojú kan náà lájọ ṣe sí. Cement ni mò ń tà. Ilẹ̀ tèmi gan tó ló ń bá mi rà, orúkọ rẹ̀ ló fi sí. Àdéhùn gbogbo nǹkan tí mo bá yín sọ àti lọ sí human rights. Ó dẹ̀ sọ fún mi pé kò sí anywhere tí mo bá lọ, àwọn tó sọ lójú ẹ̀ náà sọ fún mi, ó sọ fún mi pé kò sí anywhere tí mo bá lọ tí mo lè rojọ́, tí mo lè jàre o, because ó láfi tí mo bá nídìí owó lókù. Ṣẹ́wárí nígbà tí èèyàn tí wọ́n wá sọ ẹ last year, ó ní wọ́n sọ ọ̀rọ̀ yín fún mi, torí mi ò ti láti ìyá 2017 bí mi, èmi náà mò ń káàkiri, mò ń káàkiri, ṣùgbọ́n kò síbi tí mo sì lè lọ. Ṣẹ́ni tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní dá ẹjọ́ dáadáa báyìí, tó bá ti ṣe yẹsẹ̀ báyìí, nǹkan míì òun ni wọ́n máa sọ. Ah, màá ní màá wá sọ fún wọn, torí màá sọ fún frankly fún wọn pé ẹnu ti jẹ́ dodo ẹ ní sòdodo mọ́. So mi wàá lọ sí anywhere mọ́. Nígbà tí mo tún wá gbọ́ téèyàn kan wá sọ pé ó sọ pé àfi tí wọn bá nídìí owó, gbẹgbà téèyàn kan wá sọ ọ̀rọ̀ ètò yín fún mi, torí èmi ò ṣe bẹ́ẹ̀ gbọ́ rédíò bẹ́ẹ̀ ṣe wò mí, kí ni mò ń gbọ́ rédíò, ayé mi gan tó fún rédíò. So ẹnìkan wá sọ fún mi pé à tẹ́ bá mọ̀ lọ sí ọ̀dọ̀ ẹni tí wọ́n pè ní àzá nìyẹn ní last year, pé tí n bá lọ sí Àgídìgbò, ah, pé wọn ẹ̀mẹ́ ìgbà bẹ̀ tẹ́lẹ̀. Ah, mo ní ẹ dákun, ẹ mo ní ẹ dákun, ẹ wá mú mi lọ. Wọ́n ní ẹjẹ́ lọ gbẹ́nu sí máìkì, gbogbo ayé yín tó ń ṣe rádaràda, ayé ẹ mọ̀jẹ̀ wọ́n ba ayé yín jẹ́. Sẹ́rígbà tí ọ̀sẹ̀ tí ẹni yẹn sọ pé ó máa mú mi wá sí Àgídìgbò, ó ní tí kí ló ń pe nǹkan tó ṣẹlẹ̀? Olóṣẹlẹ̀. Àmọ́ láyé mi ò, ọlọ́mọ mọ̀ jẹ́ wọ́n máa ń tẹ̀lé mi káàkiri ni. Ọlọ́mọ bá ń tú bàbá yìí sílẹ̀, ọlọ́mọ jẹ́ kétò yìí bẹ̀rẹ̀ padà níwájú Ọlọ́run àlàyé ọba téèyàn pè jẹ́ ìrírọ́.
Madam?
Yes sir.
Mo fura sí kinní kan.
Yes sir.
Fura sí kí Ló tẹ̀ fààyè gba ìpínyà láàrin ẹ̀yin méjèèjì ń gbà ẹ̀?
Ẹ ṣé, bàbá mi.
Ẹ̀yin ọmọ mẹ́fà.
Ẹ ṣé, bàbá mi, kò ní bàjẹ́ fún yín o. Ilé yín ò ní dàrú o, ọmọ yín ò sì ní síléyà. Ṣe rí wọ́n ní tí òkè ò bá ti ṣe kinní, wọ́n ní kéèyàn yẹ ìpìlẹ̀ wò, torí gbogbo eléyìí tó ń sọ yìí, mo mọ̀ọ́mọ̀ fi pírí, mo mọ̀ọ́mọ̀ fi gbogbo ẹ̀ lẹ́ni. Wọn ò ní nǹkan kan tẹ́mi pẹ̀lú wọn tá a fi pàdé ara wa. Kódà mi ì sọ pé mo máa fẹ́ wọn. Bàbá mi, ẹ jẹ́ kí n lọ straight forward. Mi ì mọ bí mo ṣe délé arákùnrin yìí, mi ì mọ bí mo ṣe dé ilé ẹ̀. Ó pàdé mi pé òun fẹ́ fẹ́ mi. Mo sì ní Kristẹni ni mí, mùsùlùmí ni ọ́, mi ì lè fẹ́ Kristẹni, mi ì lè fẹ́ mùsùlùmí. Mo sọ frankly fún Ọlọ́run sí kẹta èmi àti ẹ̀. Mi ò sọ ordinary Christian, I'm a typical Christian, Christian to call ni. Ó dẹ̀ ní màmá ẹ̀ oní Christian ni màmá ẹ̀, oní bàbá ẹ̀ mùsùlùmí ni, oní kódà ní ṣọ́ọ̀ṣì màmá ẹ̀ ìwọ ló ń lùlù ń bẹ́ẹ̀. Mo ní àwọn òkè fọkọ bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe pé wọ́n lọ́lọ́ máa yàn, Ọlọ́run ló máa yàn fún wa. Tó bá yẹ pé wọ́n lọ́lọ́ yàn fún mi, tí ẹ̀ máa lọ ṣọ́ọ̀ṣì náà, tó bá ti ń lọ ṣọ́ọ̀ṣì, tọ́lọ̀ máa ní ìwọ ni màá fẹ́, straight forward nìyẹn. Bí mo ṣe mo sá ṣe rí i pé nǹkan tí mo sá rí popo, mo bára mi ní ipò oyún tó jẹ́ pé ẹ wo Aláàjì, mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn òbí mi wọ́n ṣáà ní kí n wà ń bẹ̀. Àwọn òbí mi ní kí n wà ń bẹ̀. Màá máa bẹ̀ wọ́n, ẹ dákun, ìyà yìí pọ̀, mo jẹ, mo kú, mo kú nínú ìyà, mo jẹ ìyà tó bá mi, irú ìyà tí mo jẹ ní ọwọ́ arákùnrin yìí, mi gbàdúrà pé kí ọ̀tá mi kò jẹ.
I don't understand o.
Ẹ ṣe.
Ìyà yẹn pọ̀ tó yẹn.
Ìyà yẹn pọ̀ o.
Ẹ dẹ̀ bímọ mẹ́fà.
Ẹ ṣe, bàbá mi, torí nǹkan tó wà ń bẹ̀ ni àwọn òbí mi á sọ pé mi ò gbúdọ̀ kúrò ń bẹ̀.
Ẹ dẹ̀ ní bímọ tó pọ̀, ẹ lè wà ń bẹ̀rẹ̀ ní bímọ tó pọ̀.
Ah, bàbá mi, ìyà ni, ìyà ni nígbà tí ìmọ̀gbọ́n dá sí.
Ìyà lẹ fi ń bímọ.
Ìyà ni o, torí bó bá tí mi bá gbà báyìí, tí mi bá gbà báyìí, kọ́mọ tó fẹsẹ̀ lélẹ̀ ni, kọ́mọ tó fẹsẹ̀ lélẹ̀ ni, nínà ni, nínà ni, burúkú burúkú, bí wọ́n ṣe lọ́kọ láyà fún mi náà, nínà ni. Mo sábà gbà ká mú pé at least náà màá fọkọ náà ni, ẹ bí bá sì ti lóyún náà, ṣèbó ti tán náà nìyẹn. So gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, gbogbo mo sábà pé gbogbo àwọn ọmọ tí mò ń bí, wọ́n jẹ́ ìdùnnú fún mi, wọ́n jẹ́ ìdùnnú fún mi. Ṣé wá rí nígbà tí a wá ṣe tó wá di pé gbogbo nǹkan tí wọ́n àṣì tán nídìí láti achieve, wọ́n ti achieve ẹ̀ tán. Gbogbo nǹkan tó nídìí láti achieve lára mi, wọ́n ti achieve ẹ̀ tán. Òun ni mo lérò pé wọ́n fi sọ pé kí n wá máa lọ, torí ya 2016 mi ò síìkì, nǹkan kò ṣe mí. Ẹ̀yin náà lẹ́lẹ́ lọ bìkan sẹ́rí bí mo ṣe wà yìí, tó máa ń sọ pé àwọn àáfàá ní mọ́sálásí, wọ́n mọ tí torí tèmi gbé oyè wá bá nílé pé bí ìyàwó yín mọ̀ ní ẹ̀sìn o, torí pé mo wò pé tó bá yẹ pé kí n bá ṣẹ̀sìn ẹ̀ yìí náà ni màá fi ní àlàáfíà.
Ṣé ẹjọ́ ìwọ̀n tó bá wọn ṣẹ̀sìn wọn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn Islam?
Bẹ́ẹ̀ ni.
Nínú ilé wọn?
Nínú ilé ẹ̀, títí di ya 2016. Ya 2016 yẹn tó wá sọ mí ìmọ̀ ibi tán lọ lọ́ wá sọ pé àwọn lọ síbì kan, kí wọ́n sọ pé mi ò ní di ya 2017. Nǹkan tó dá wàhálà lẹ́nu yẹn o. Wọ́n ní mi ò ní di ya 2017. And meanwhile, ní nǹkan tí ó ṣe fún mi ní àkọ́kọ́ yẹn, nǹkan tí mo rí nínú ilé ẹ̀, èmi ò believe pé òun ló ṣe. Ṣùgbọ́n nígbà tó wá di ya 2015, ó jẹ́ kó máa yé mi pé òun lòun nìkan náà. Nígbà tí ọ̀rọ̀ wáyé lórí ẹ̀, mo á wò pé àfẹ́ni àfẹ́ni ṣe wá di gbogbo orú nǹkan báyìí, ẹ̀ wá gbà mí. Mo wò gbà yẹn lára tí ń fún mi. Mo á wò pé wẹ́, Ọlọ́run wà lórí ìtẹ́. Ṣùgbọ́n gbà tó wá lọ, tó wá ní àwọn lọ síbì kan pé mo máa kú níyà 2016. Wọ́n wá nítorí ẹ̀ làwọn ṣe lọ pé àwọn human rights kan wálé tí wọ́n wọ mọ́fìtì láti wá bá wa yanjú aáwọ̀ tó ṣẹlẹ̀ nílé wa, pé wọ́n sọ torí obi tó ń lọ tó sọ pé tí mo bá ti kú níyà 2016 yẹn o, àwọn á wá lówó, àwọn á lókìkí gan, pé bọ̀ gbogbo àwọn èèyàn á máa sọ pé àwọn fi ní sóògùn owó ni, pé títorí ẹ̀ làwọn ṣe wá ní kán wá bá wa parí aáwọ̀ tó wà láàrin, torí tí ò bá sáwọ̀ láàrin wa mọ́, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí mi, so pé wọn ò ní lè sọ pé ah, torí pé Ẹ ṣe.
Àwọn làwọn lò yín. Bẹ́ẹ̀.
Ẹni tó dẹ̀ ní nǹkan bẹ́ẹ̀, ṣé kò yẹ kó rí solution? Èmi náà ní láti wá solution. Bí mo ṣe gba ṣọ́ọ̀ṣì lọ nìyẹn. Gbogbo àwọn òbí mi, òbí tiẹ̀ náà, wọ́n jókòó lórí ọ̀rọ̀ yìí. Mo ní èmi ò mọ bòmíì tí mo máa lọ o. Bí mo ṣe lọ ṣọ́ọ̀ṣì nìyẹn. Ikú nìwọ́n rí sí mi, jẹ́ kí n lọ síbi tí ìyè wà. Mo ṣáà sì lọ ṣọ́ọ̀ṣì. Ó sọ náà sáà gírí pé kí n máa lọ ṣọ́ọ̀ṣì. Mo lọ ṣọ́ọ̀ṣì lọ́sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta. Èmi ò mọ̀ pé wá sí ṣọ́ọ̀ṣì tí mo lọ. Wọn ló fẹ́ wá mú mi síta nínú ṣọ́ọ̀ṣì. Àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì wọn ò jẹ́ kó mú mi síta. Ìgbà tí mo máa padà délé, ó ti kẹ́rù mi dà síta. Ló bá ní tọ̀, gbogbo àwọn èèyàn pé wọ́n pé tì wá pé ẹ mọ̀ ṣe báyìí kan, torí ṣáàmánù ní ládùúgbò wa, ṣáàmánù ẹ mọ̀ ṣe báyìí gbogbo ọkọ̀ ìyàwó yìí wọ́n sábà wá dá sí i. Ó fà kékọ́ rí o. Ó ní nǹkan méjì ló máa fún mi, option méjì ni. Ó ní ìsáídà kí n deny Jésù pé mi ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, ọ̀ tí bá ti sọ pé mi ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, ṣíkè náà máa wọnú ilé. Ó ní ìgbọ́ tí wọ́n sọ pé ṣọ́ọ̀ṣì ni mo máa lọ, òun ò fẹ́ gbórúkọ Jésù lẹ́nu, màá sì máa porúkọ Jésù. Ó ní kí n padà sọ́dọ̀ Jésù, kí Jésù yẹn kó fún mi nílé. Mo dẹ̀ ní fine. Bí mo ṣe padà nìyẹn o, tí mo lọ sọ fáwọn òbí mi, ẹrù mi ó ráre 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 níbi tó fi sí. And before then, gbogbo ẹrù mi tó bàjẹ́, mo ya kámẹ́rà ẹ̀, mo mú lọ sí station ní mo wèé gbogbo ẹrù yẹn. Wọ́n ní kó ra gbogbo ẹrù yẹn, wọ́n ní kó rà fún mi padà, pé àwọn ò tí ì rí ibi tí ó yẹ pé ọkùnrin ló máa ń ba nǹkan obìnrin jẹ́, pé ẹ̀yin wá ba nǹkan ìyàwó yín jẹ́, kì í ṣe pé ìyàwó yín ló ba nǹkan. Ní station, wọ́n ní kí n calculate gbogbo nǹkan tó bàjẹ́. Mo calculate gbogbo àwọn nǹkan mi tó fọ́, wọ́n ló máa fún mi padà, wọ́n ló máa fún mi lówó ẹ̀. Wẹ́ mo wá ń sùn sínú ṣọ́ọ̀bù, nínú ṣọ́ọ̀bù mi ni mo ń sùn. Tó bá wà lé mi, tó bá wà lé mi ò ní sùn sílé yẹn. Inú ṣọ́ọ̀bù tó ra kọ́, ṣọ́ọ̀bù wà níwájú ta. Tó bá ti jáde, máa wọnú ilé, máa tọ́jú àwọn ọmọ mi.
Tí wọ́n fún yín lówó tán bàjẹ́?
Kò fún mi lówó. Wádé ìgbà tí ò fún mi lówó, ó tún wá the following week, ó wá wá sí ṣọ́ọ̀bù mi. Mò ń ṣiṣẹ́, mo gbaṣẹ́, tèmi àtàwọn ọmọ sẹ́tà ń ṣiṣẹ́.
Iṣẹ́ wo ni?
Iṣẹ́ báàgì ni, báàgì tó máa, àwọn tó máa rán báàgì. Wọ́n dẹ̀ fẹ́ ṣe wedding. Iṣẹ́ yẹn ni mò ń ṣe lọ́wọ́. Bó ṣe dé ni, bó ṣe gbé mọ́tò dé ńjọ́ yẹn nìyẹn. Ìgbà yẹn ọmọ là ń lò, ọmọ ló fi ń kó ẹrù gbà yẹn. Bó ṣe gbé mọ́tò dé ńjọ́ yẹn ni hardly ló fi park. Bó ṣe rí mi nìyẹn. Everybody get out, get out, get out. Bó ṣe lé gbogbo ọmọ mi ṣẹ́ mi kúrò, gbogbo ọmọ ṣẹ́ mi wọ́n sá kúrò nínú ṣọ́ọ̀bù. Ó yá, mo fẹ́ ti ṣọ́ọ̀bù ẹ bọ́ síta. Mo ní má ti ṣọ́ọ̀bù o, iṣẹ́ tí mò ń ṣe mo ti gbowó ẹ̀, wọ́n dẹ̀ wọ́n fẹ́ lo iṣẹ́ ẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀, má ti ṣọ́ọ̀bù o. Ó mà náà má ti ṣọ́ọ̀bù ni. Sẹ́ẹ̀rí bó ṣe mu, ó mú masínì ẹlẹ́kìnní, ó mú wúruwúru, ó fàyọ. Bó ṣe fàyọ, ó ju sí títì. Ha, má rò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ sí mi gangan pàápàá náà. Mo ṣàdórí kodò níbi tí mo wà, torí mo gbàwẹ̀ níjọ́ yẹn, mo ẹ̀sẹ̀ ń bírèkì lọ́wọ́ ni, kò sókun kankan fún mi. Mo ní kí ló ń ṣe máa yí pàápàá yìí? Ṣẹ́ẹ̀rí machine ẹlẹ́ẹ̀kejì tó tún wà wájú mi, eléyìí tẹ́mi gangan lò, èyí tó wà wájú ọmọ sẹ́mi, ó ti yọ, ó ti jù yẹn sórí títì. Mò ń wò yẹn tó ti scatter sí títì. Eléyìí tó tún wà wájú mi náà, bó tún ṣe mú yẹn náà, bó tún ṣe ń lọ nìyẹn, bó tún ṣe ń lọ yẹn náà, tó fẹ́ yọ yẹn náà báyìí, kí ni kọ́ọ̀pù tó wà lọ́mù kan fọmọ lórí ni. Mo wá wò pé tán bá ní bó ló ṣe rí, ẹja pé bí ṣe rí wá o. Mọ́tò tó gbé dé lọ́jọ́ náà, tó gbé dé lọ́jọ́ náà, I destroyed that motor.
That Oma bus?
Yes.
Ẹ fọ́ windscreen ẹ̀?
Yes.
Àti tẹ̀yìn náà?
Ẹ wíṣù iwájú lóní.
Gbogbo everything náà sọ bá mọ́tò.
Wíṣù iwájú lóní. Mo fọ ẹ wo bàbá sẹ́rí ibi tí èèyàn sọ náà wà ń bẹ̀ gba. Àbúrò mi kò fi ọwọ́ kàn níwájú Ọlọ́run àlàyé, torí mo fi àbúrò mi, mo ní hello, máa bọ̀ báyìí báyìí, torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, toró tí máa ń sọ, tó ń sọ fún gbogbo èèyàn ni pé wèrè ni mí. Mo ní so má jẹ́ kí wọ́n ra mí lókun báyìí o, má jẹ́ kí, torí nǹkan tí mò ń ṣe, mò ń ṣe intentionally, torí ó ṣe nǹkan fún mi, lèmi náà ṣe ṣe tèmi náà fún tó gbogbo èèyàn onímọ̀gbà tó ṣe ti tèmi fún mi tí mo fi ṣe tèmi. Á wá sọ pé wèrè ni o, kí wọ́n dì í, kí wọ́n dì í o, má jẹ́ wọ́n lọ fún mi lábẹ́rẹ́ ikú. Mo sáré pe àbúrò mi. Bábúrò mi ṣe ń bọ̀ nìyẹn. Àbúrò mi yẹn, ó wá ń gbé mi pé àǹtí mi, à àǹtí mi, à ẹ dákun, ẹ má ṣe kínní mọ́, ẹ dákun, ẹ má ṣe kínní. Wọ́n ní gbogbo ibi tó nídìí fífọ́ lára mọ́tò yẹn, mo fẹ́ fọ́ kó ọ̀nà mo bó ṣe rí. So tẹ wá rí lórí ọ̀rọ̀ ọmọ yẹn, níbi tí ọmọ yẹn wà, kó bá mi wá jáde náà ni, torí bí ìgbà pé mo fi lé.
Ta ló ní uncompleted building tẹ́ ń gbé?
Àwọn àbúrò mi ni wọ́n ń gbé bẹ̀. Gbàtà àbúrò mi yẹn wá, ló wá ní àǹtí mi, kí n tiẹ̀ má dúró, kájọ máa lọ. Awádìjọ lọ ṣẹ́wárí ilé yẹn, wọ́n ti ta ilé yẹn fún yẹn kan.
Báyìí.
Nígbà yẹn wọ́n ti ta ilé yẹn fún yẹn kan, wọ́n ń kọ́ ilé titara wọn lọ́wọ́, ìmíì tí wọ́n máa máa gbé.
So ibẹ̀ la wá dìjọ wà. Ìgbà táwọn wá kó lọ sí ilé ibi tán máa gbé, tó yẹ kí n máa tẹ̀lé wọn lọ pé kájọ máa lọ, mo ní mi ní lè tẹ̀lé ẹ. Ó ní jẹ́ àlọ́, mo ní mi ní lè lọ torí àwọn ọmọ mi, mi fẹ́ kúrò ládùúgbò, jẹ́ kí n wà ní ibi tẹ́ni tó nílé, ẹni tó ralé lọ́wọ́ yín, tó bá ti ní ìdílé yẹn, èmi náà máa wábi kó ẹrù mi sí. Bí mo ṣe wà níbẹ̀ nìyẹn.
Disin.
Bí mo ṣe wà níbẹ̀ yẹn, ẹni tó nílé tí wọ́n ti gba ilé wọn torí wọ́n ti ní ìdílé wọn, wọ́n ti tún ṣe. Wọ́n wà lọ́dọ̀ èèyàn kan ni, èèyàn kan ló fún mi níbì kan tí mo ń dúró tí èèyàn kan ni.
Ẹ lè rent lẹ́nu?
Ẹ?
Ẹ lè rent?
Kò sówó tí màá fi rent ilé bàbá mi.
Tí bàbá ìbá rent lè fún yín, ṣẹ́ gbà?
Wọ́n ti sọ, àwọn human rights wọ́n sọ pé kó pégbà tó sọ pé àlejò gbé tí wàhálà òdẹ ní máa ṣẹlẹ̀, kí n fi máa ráyè mójútó ọmọ mi. Wọ́n ní kó rent apartment tí mo máa gbé fún mi. Wọ́n sọ fún torí ìwé ilé méjèèjì ó wà lọ́wọ́ mi nígbà yẹn. Ó wá sọ pé tí mo bá ti kó ìwé ilé kalẹ̀, òun máa ṣe nǹkan tó sọ. Mo kó ìwé ilé kalẹ̀, kò ṣe o.
It's alright.
Yes sir.
Àwọn ọmọ yín kan ti wà ní school nígbà tí ẹ kó jáde nílé yẹn?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sir.
University. Ó yẹ kán ti graduate báyìí.
Bẹ́ẹ̀ ni sir. Wọ́n ti graduate, wọ́n ti marry gan pàápàá.
So Kúnlé tán lè help yín?
Ẹ Ọlọ́run aláàánú ṣàánú wa. Nàìjíríà yìí náà ni o. Nàìjíríà yìí tó yẹ tó ṣe kínní wọn kò tí ì ríṣẹ́, ẹsẹ̀ ò tí ì dúró. Nàìjíríà yìí ni o.
Àwọn méjèèjì tí wọ́n, àwọn méjì ló ti graduate báyìí?
Náà, ẹyọ kan ni, ẹyọ kan. Ṣe rí ẹlẹ́ẹ̀kejì náà tó yẹ kó ọmọ yẹn ṣiṣẹ́, nọ́ọ̀sì ni, tó yẹ kó ṣe graduation, bàbá òjò ṣe graduation débi pé yóò ní certificate.
Bàbá ẹ̀ cancel ọjọ́ graduation yẹn?
No, kò sówó ni.
Owó.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní òṣòwò.
It's okay.
Wọ́n ní òṣòwò, wọ́n náà ti rí pé ṣọ́ọ̀ṣì ẹ̀ school tó lọ, pé ṣọ́ọ̀ṣì ní ń lọ.
Ṣé religion ló tú ìgbéyàwó?
Ní sẹ́rí gbogbo nǹkan tó dá wàhálà lẹ̀ ní àárín èmi àti ẹja sọ true matter is religion. Lórí ọmọ yẹn gan, lórí ọmọ tí mo sọ yìí, lórí ọmọ yẹn jọ, ọmọ yẹn gangan gangan, torí ìgbà tí ọmọ yẹn sọ nǹkan tí mo sọ pé ọmọ tó wà lórí àárẹ̀ tó wá yájú, tó ní ẹnì kan ẹ mọ̀ kọrin, ẹnì kan mọ̀ sọ pé Jésù pé ọ̀rẹ́ mọ̀ bọ̀, ayé asọ́ládùn, ayé gbogbo àdópin, àtàfà tó wà ń bẹ̀ o àti òun o, gbogbo wọn wọ́n kúrò nínú wọ́ọ̀dù yẹn ni. Kí la wá ń gbé, kí la ń jù?
Yes sir.
Religion ló destroy ìgbéyàwó yìí.
Yes.
Religion ló tú ilé ìka.
Religion ni, religion ni.
Religion ló padà fún àwọn ọmọ yín ká.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n tàn lè wà pẹ̀lú bàbá àti ìyá.
Bẹ́ẹ̀ ni.
Yes sir.
Mo gbọ́ yín sà.
Ẹ ṣe gan sir.
Ẹ mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ púpọ̀ gan-an tẹ́lẹ̀, ọkùnrin dẹ̀ ní.
Nínú tó sọ yẹn, mo ní láti sọ̀rọ̀ díẹ̀ sí i. Àkọ́kọ́ náà, first born mi, Mistura mi ò, àwọn ọmọ yẹn tí ní kí n má dàpọ̀ àwọn tí má débi, torí àwọn ọmọ ilé mi kan mo gbé yín wá bí o, kọ́lọ́n dáríjì mi pé mo ṣe mistake láti dárúkọ ẹ̀.
Ẹ àfi sọ́ọ̀nì mú sí wọn lè mọ̀ fóònù. Ẹ má sọ, ẹ má dàpọ̀ ọmọ.
First born mi, ó ṣe marriage fún mi sílẹ̀. Àwọn family ẹ̀, wọ́n á pe family mi sí gbéyàwó dá sí marriage fọmọ. Wàláì tàlẹ́.
Kíní ti wà complicated jù.
Ẹ ṣe. Why is this? Gbogbo ọmọ ọyìn Adam ọyìn last born ẹ̀ tó ń sọ yìí, ọdún 5 ló gbé ilẹ̀. Mo dẹ gbogbo ọmọ mi náà wà ní school nígbà tó fi lọ. Àwọn last born àti tó tẹ̀lé sí kejì, àwọn náà wà school o tó fi lọ. Ó kàn ọmọ àwọn gbóúnjẹ fún wọn ní school. Àwọn tíṣà wa pè mí, wọ́n ní wọn à ní lè faramọ́ kí kẹ́nìbọ̀dì máa gbóúnjẹ wá sí school o, torí private school náà lọ. Later ó kàn ṣe sáà ní pé lọ mú ìkànnì wọn nìyẹn, ìyẹn tó kéré jù, ó mú lọ sí ibi tó ń gbé. Ṣé ẹ rí ibi tó ló ń gbé? Pásítọ̀ wọn ló ní, pásítọ̀ ìlú, pásítọ̀ wọn ló mú lọ síbẹ̀, pásítọ̀ tó sìn. Ṣé ẹ rí n tó fa wàhálà yìí? Pásítọ̀ tó sì gan dá sí. Pásítọ̀ tó sì sọ pé tẹ́ ẹ bá jáwọ́ bí ọ̀rọ̀ kínní yí pé gbogbo ọmọ yẹn gbàgbé ẹ̀, wàláhì tàbí sọ́ọ́ bílẹ̀ lásìlá wa. Pásítọ̀ tó sìn.
Ó sọ fẹ́yìn bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀ fún mi. Mo ti ní káwọn ọmọ mi tán kan máa gbọ́. Mo ti pè é nísìnyí, náà ń gbọ́, náà ń wò wá direct báyìí, live direct ní gbogbo ọmọ wa ń wò wá báyìí. Kò rọ pé mi ò lè tó bá yẹ kó mo ká tó bá yẹ kó ṣe pé gbogbo tó pé tó sọ yẹn, àwọn ọmọ ìjọba pé mọ́mì mi sẹ́gbà tí kẹ́ mọ̀ sọ gbogbo lè mọ̀ pé ọ bí àtàmọ́ àtàmọ́ nígbà tó mú Ádámù lọ, wọ́n máa mú ọmọ, yóò máa mú ọmọ yẹn tó bá ti ń lọ, yóò máa mú lọ bọ̀, tó bá ti ń lọ, máa ń lọ jà. Àwọn yẹn wá pè mí, wọ́n ní ọmọ yóò ní education bẹ́ẹ̀ ṣe yìí o. Mo ní síbẹ̀ ẹ̀kọ́ tó mú lọ náà nìyẹn. Mo ti máa ń kí n lọ mú by force, obìnrin ò ní jẹ́ gbádùn o. Mo ní torí nígbà tí ó kúrò ní ọ̀dọ̀ mi, kí ló bá kúrò? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o. Ó ní mo lọ ICQ ni o. Ẹ̀gbọ́n mi lójú pé Òun ló jókòó kalẹ̀.
Wọ́n lè lo àrísìkí.
Ó ní mò ń lo àìsíkí, ó láìsíkí ni mò ń lò. Ìgbà yẹn wọ́n àwọn ìlàsọ méjì, owó oúnjẹ ò rẹ̀ gbọ́dọ̀ dín, máa fún lówó mo bí ìbáyàró máa fún tiẹ̀. Ìtàn tó gùn ni. Ó wá ní àgbà tó láìsíkí ni mo ní, "Ah, ọ̀gbẹ́ni aláìsíkí ìrọ́pọ̀ ni gbé àìsíkí ẹ lọ." Ó ní iná, ó ní èmi iná lòun, iná ni èmi òun látẹ́gùn, pé tí n bá fi lè fi òun tó máa fi lè lọ, wàá rí tó máa ṣẹlẹ̀. Ọmọ tá a padà rí mọ́yìn ńgbà tó lọ tí ọmọ yẹn lọ bá mọ́mì mi, kí lẹ rò? Wàláì tàbí sọ gbogbo fámìlì ìyá ẹ̀ mo pè ó rí pé kó tó rí kó lọ, mo pè wọ́n ní kò kẹ́ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ jájọ mójútó gbélé bá tó bá ti sọ ní ó ti sọ àwọn ọmọ tó ń sọmọ o, tó bá tó kẹlòmíì tó bá yẹ lómi màá tó rẹ̀ jẹ̀mọ́, tó bá tó sọ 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 ó ti sọ àwọn ọmọ tó sọmọ o. Mo wá rìsáàfù wọn títí títí tó fi kan dá dí àgbà pàpàtà. Ìyẹn àwọn yẹn, àwọn bàbá yìí ti gbà wọ 80 years báyìí. Wọ́n á pè wọ́n, "Daddy, ẹ rọ sà ẹ lórí ọ̀rọ̀ obìnrin mo ẹ dákun, ẹ bá ń pè é, ẹ bá ń bá sọ̀rọ̀." Wọ́n ní sóòrè lọ sí ìfẹ́ rántí pé kí n bá sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ ti ń sọ tipẹ́. Mo ní àbúrò àti àwọn ọmọ kéèké ni mo ń pè, ṣùgbọ́n mo wá wò pé ọ̀dọ̀ yín náà ní ṣé èmi kọ́ ló yẹ kó kọ́kọ́ pè kó tó máa pe àwọn tó ń pè wọn. Ẹ dákun, ẹ má bínú. Wọ́n ní sẹ́mi ló ń bá sọ, sẹ́mi ló ń bá sọ̀rọ̀, ẹgbẹ́ àbẹ́ ẹ̀ ni mò ń ṣe. Ah, mo ní ẹ dákun, ẹ má bínú, ọ̀rọ̀ ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi jọ tí mo láti fóònù mo lè kọ́ lu ẹ nígbà yẹn. Wọ́n ní sẹ́gbẹ̀ẹ́, mo ní ẹ dákun, ẹ má bínú daddy. Mo ní tó bá dà ohun tó bá fa bàbá ẹgbẹ́ bàbá ẹ̀ mo ṣe ní, mo ní ẹ dákun, bó bá dàbí pé mò ń parọ́, ẹ ràn yàn wá kí wọ́n á wo bóbìnrin ṣe ń ṣe.
Aago 12 òru lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Mo ní travel tí mo dé gbẹgbẹgbẹ, mo rẹ̀ gbọ́kọ̀ jáde, wàláì mo lóṣù 6 nínú gáràjì mi tí mo wà límọ̀.
Oṣù 6.
Oṣù 6 ni mo sún fi sún gáràjì. Ńgbà tó wá yá, wọn sọ pé ó sọ fún ọmọ ẹ pé mo ti níyàwó mi tẹ́lẹ̀. Ó ní wàhálà ìfi bẹ̀rẹ̀ o. Ó ní gbogbo mi ò ní travel yẹn, ó nílé ìyàwó mi ni mo ń lọ sùn. Mi mo sọ fún mi ìfẹ́yàwó ọ̀yẹ́ ọkùnrin tiẹ̀ tún lè dọ́gbọ́n. Ó tún dáàdì mi. Àwọn obìnrin ní lóòótọ́ ni, lóòótọ́ ló ti fẹ́ yọ bímọ mi ni mo bímọ, mo bímọ sí, mi ò fẹ́ yàwó mi. Ọjọ́ ìmọ̀ aṣọ gáràjì mo sọ ẹ ọ̀kan náà mi kàn wá bá mi ní, "Daddy mi, mo ti fẹ́ mọ lọlé." Mo bá fún lówó mọ́tò. Ó lẹ́yìn òní lọlé. Mo ní mi lọlé. Ó ní kí ló dé? Mo ní bí jọ̀wọ́ àtijọ́ mo ti ń sùn bí. Mo ní kí n tẹ́ lọlé. Ó wá dé Kétu, ọmọ ìwájú di 12.
Wá padà.
Ó wá padà wá. Nígbà tó padà dé gáràjì, ó bá mi lórí ṣáà mo ká sí ní, "Daddy." Mo ní kí ló dé? Ó ní èrò pọ̀ ní bus stop ló ń ṣe padà wá. Wá dúró tì mí tilẹ̀ fi mọ́ àjọ jòkó bá ti jòkó mọ́jú. Nígbà tó yẹ, "Daddy mi, já lọlé." Mo ní kí ló dé? Ó ní gbogbo tí mo wá tí mò ń fẹ́ tí mo ṣe rí. Ó ní mọ́mí mi ní báyìí jà mọ́, ẹ̀ka lọlé. Mo ní sọ ti bá ṣe ti bá mọ́mí yìí sọ̀rọ̀ ẹni tí bá sọ̀rọ̀, which means ìyá wọn sọ pé gbogbo bí mo ṣe ń lọ yẹn tí mi wálé o, ilé obìnrin mo lọ sùn, wàhálà ìwà jẹ́ ndúmọ́. Àti mi tó jẹ́ àti wàá gbà òun náà máa wọ program báyìí tó mo ti pè é. Àǹtí mi ní ìyá mi tí tó bá tí tọkọ ẹ̀ bá níyàwó, àwa náà là á kọ́kọ́ mọ̀ kò níyàwó filẹ̀ lọ́kàn balẹ̀. Ẹ jẹjẹjẹjẹjẹjẹjẹ gbogbo tẹsí lọ́kọ́ gbogbo tẹsí ilé náà bẹ́ẹ̀ jókèrè káfẹ́ sábà. Àǹtí mi ní sáwọ́ àmọ́ ẹ̀tàn ni sábà náà bímọ tàwọn náà. Ìjà tó mú kúrò ní ọ̀dọ̀ mi, mo ti fẹ́ yàwó ni. Ńgbà tó wá lọ tán, I expect pé ìyàwó tí mo fẹ́ ta máa kó ọmọ wálé. Ńgbà tí ìlọmọ mi ń ta, ọdún kejì tó lọ ni mo tó fẹ́ yàwó mi. Ọlọ́run ló yọ mí tí èsè pé tó ti bímọ mo fẹ́. Wọn àbá sọ pé ọmọ mi náà ni mo mú wálé. Ọlọ́mọge mo padà fẹ́ lẹ́yìn ìgbà tó lọ. Ilé tí ó lóun gbé yìí, mọ́tò tó náà bàjẹ́, wàláì wọ́n destroy mọ́tò yẹn. Bùsáyọ̀ àbúrò ẹ̀ sẹ́yìn bí mo ṣe dé láti ìlú ọmọ tí mo jẹ́, mo ṣe park, mo kàn ní torí bí mo ṣe ń lọ mo
Lórí tẹ̀yìn náà fọ́ machine wọn mọ́lẹ̀.
Fọ machine mọ́lẹ̀ báwo? Ẹ̀tàn ni wọ́n tàn mí wálé ni. Sẹ́ẹ̀rí ẹ, mo forúkọ bàlájì kan láti ládùúgbò wa lánàá náà ni lánàá yẹn ní.
Ẹ má ṣe ìyọnu sir.
Ẹ sà.
Ẹ má ṣe ìyọnu. Kíní yẹn ti bàjẹ́ púpọ̀, ó bàjẹ́ gan.
Ṣé?
Ọ̀rọ̀ yẹn ó bàjẹ́ gan. Tó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ wọn padà.
Alájì, Níwájú Ọlọ́run àti èèyàn, mi ì plan ìyàwó méjì láyé mi.
Sir?
Mi ì fẹ́ fẹ́ ìyàwó méjì, mi ì dẹ̀ plan nígbà tó náà wà lọ́dọ̀ mi. Torí kódà ìgbòho ti ṣèbúra fún mi rí, torí ńgbà tí mo ní mo fẹ́ fẹ́ ńgbà yẹn, ó ń bá àwọn òbí ẹ̀jà ló jẹ́ kí n nífẹ̀ẹ́ o.
Ó pèsè òbí ẹ̀ gangan, àbúrò abẹ́ tó gbọ́dọ̀ ẹ̀, ó ń sọ fún ìyá yẹn pé ẹni tó máa fẹ́ lélẹ̀, alákìímù lórúkọ ẹ̀, mùsùlùmí ni, ó lòun ló máa fẹ́. Àwọn ní so sábà pé mùsùlùmí ni, ó ní mo mọ̀, òye tí mo fẹ́ fẹ́ nìyẹn. Sọ pé kírísítẹ̀nì ni wa, ó ní mo mọ̀. Nígbà tí wọ́n bá fà títí bá tó fà wọ́n fẹ́, ó yẹ tó máa fẹ́ nìyẹn o. After ní àwọn ògbà kó o fẹ́, ó wá ní tí n bá ti fẹ́, tébi bá ń pa mí nílé ọ̀dọ̀ ẹ̀, tí n bá padà dọ́dọ̀ ẹ̀, tí n bá tọrọ gàrí ẹ̀ mọ́ fún mi. Ọ̀rọ̀ tí mo gbọ́ nìyẹn. Ó lẹ́ tí máa fẹ́ nìyẹn, tí n bá ti fẹ́, tébi bá ti ń pa mí nílé ẹ̀, tí n bá padà dọ́dọ̀ yín, tí n bá tọrọ gàrí ẹ̀ mọ́ fún mi o. Sẹ́yìn tí mo ti gbọ́rọ̀ ẹ̀ báyìí, mo ya wòlé tì mí ìpè ìyàwó gbọ́dọ̀ jẹ́ obìnrin yìí. Èmi náà lè wo pé mi gbọ́dọ̀ fẹ́ ìyàwó lé. Èmi àkọ́kọ́ ni mi ṣe sẹ́ni tí ń tíráàbù tí ò gbélé ní ọ̀rọ̀ ayé àfẹ́yàwó méjì tó mọ̀ pé oorun bọ́ọ̀lù pẹ̀lú ọmọ sẹ́yìn pé mi ò lè rí pé torí mi ò ní pílánì tí màá sùn. Òun nìkan mo fẹ́ wọ́n nísìnyí. Mo ti fẹ́yàwó mi, o ti bí, mo ti bọ́kùnrin, ti bọ́bìnrin lẹ́yìn ọdún 10. Mo ti fẹ́yàwó mi. Ókè láwọn ìfẹ́yàwó mi sìn, ìyá ti rí kó ti lọ. Ó dẹ̀ ẹ òun gẹ́gẹ́ ló sọ fún yẹn pé kí n fẹ́. Wáyé tó fi sọ pé kí n fẹ́ ni pé ọmọ last born tó sọ pé ọ̀dọ́ ní gbé yìí kò gbọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ mi ló wà. Èyí tó tẹ̀lé tẹ́tọ̀ tẹ̀lé tẹ̀lé àwọn last, ọ̀dọ̀ mi ló wà. Ó wá kó ọ lọ sí human rights. Ó ní òun lòún tọ́jú àwọn ọmọ ìrún fún ọdún jẹ́ ní òun wọn ní school. Ọmọ tó wà lọ́dọ̀ mi, ó yẹ ti gbé mi lọ síbẹ̀ tẹ́lẹ̀. Ìgbà yẹn fídíò gbajúgba mọ́tò mi jẹ́, Ọlọ́run bá mi ṣe ń jẹ́ gbajúgba mọ́tò mi, mọ́kàn kámẹ́rà wọn báyìí, mo yẹ kámẹ́rà wọn délé. Àwọn èèyàn ń béèrè pé sọ́ba yìí kámẹ́rà wọn ni àbí edit ni àbí báwo ló ṣe ṣe pé wọ́n ń ba ìtẹ́ ní jẹ́ ẹ̀rẹ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀ kámẹ́rà wọn. Bùsà wọn ní ojú mi rè ẹ kámẹ́rà mi dáadáa mi rè, wàláì má padà rí fídíò yẹn, má dẹ̀ send ẹ̀ sí i.
Yẹn àbúrò wọn tẹ́ Lọ́wọ́ sí i.
Àbúrò ẹ̀. Ọ̀dọ̀ mi ló ti lọ́kọ, ọ̀dọ̀ mi ló ti lọ ní ọkọ. Kódà ńgbà tó di kó ṣe àṣemọ́sí tó ń yàlè, èmi mo yẹn jẹ́ pẹ̀lú ọkọ ẹ̀. Kó máa wọlé lè máa gbọ́ mi ò ṣe sọ yìí. Mo pe ọkọ ẹ̀, mo ní mọ̀ wọ́ọ̀rì ìtàn kan ní nífẹ̀ẹ́ gbà yìí lásìkò ni. Mo dẹ̀ bó sáré pé mo sọ pé mo yanjú ẹ̀, ọkọ ẹ̀ gbà padà. Now mo wá sọ fún òun, mi ò lè fẹ́ yàwó méjì. Ókè, mo ti fẹ́ yàwó kan mẹ́sì tí n bá gbòǹdélé, ṣé kíni kí n pé sọ ti kejì, kíni pé ti kejì ní tí mo wò nìyẹn.
Ok, ẹ wù sẹ́yìn lè padà sọ́dọ̀ wọn.
Mi ì lè padà, mi ì lè fẹ́.
Ok, now ọmọ mẹ́fà náà bí fún yín.
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé ẹ lè ràn wọ́n lọ́wọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tó bá nílò rẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Why is this tí mo fi lè ràn lọ́wọ́ tẹ́lẹ̀ tí ò jẹ́ ràn lọ́wọ́ tẹ́lẹ̀? Òun ló lé gbogbo ọmọ kúrò lọ́dọ̀ mi. Iyì tí mo ní first born mi yẹn, Christian yìí sí ọmọ sọ fún ọmọ mi kí wọ́n ti di Christian. Kí ló ṣẹlẹ̀ sí first born mi ńgbà náà? Pọ́jì ní sàdíjẹ́ bóde, pọ́jì yẹn wà ẹ̀bẹ̀ school tó ń lọ nìyẹn. Èmi ń runwó sí, mò ń runwó sí. Fọ́tò èmi pẹ̀lú ọmọ yẹn wà lórí kíní náà nígbà tó ṣe kíní táwọn tó wọ school tí mo láìkẹ́ gidi gan. Mo ń runwó sí school yẹn níta ńgbà yẹn, máa padà gbọ́. Mo kàn lọ, mo lọ sí Ampa lọ́jọ́ náà ní àmì àti dókítà kan. Dókítà wa ni ẹ tẹ́ bá tiẹ̀ ní ọmọ tó fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn ọmọ àgbà. Mo ní mo lọ́mọ tó yẹ fẹ́ parí school, nọ́ọ̀sì ni. Ah, very good. Wọn náà rí pé nice town. Mo bá délé mẹsùlùmí wa wàá mo bá àwọn dókítà ẹ̀ ṣiṣẹ́. Dókítà yẹn bá ṣe interview fún lójú mi. Wọ́n ní school, wọ́n ní ọmọ ní school nurse làwọn, school of nurse làwọn ló lọ, school of nurse àti school of nurse kọ́. Náà bá ṣe ẹni school tó lọ yẹn ipe wọ́n ní kinní kan sùn ìkan kinní kan sàsọ àwọn ìbò yẹn jakujaku tí ò wọ́ọ̀tì. Ládùúgbò owó tá à ń ná yìí, ètí sùn ló lè ṣe, kinní kan ló lè ṣe, kinní kan ló lè ṣe. Wọ́n ní school of nurse, wọ́n ní school of nurse kọ́ ló lọ o. Wọ́n ní
Ó dàbí school of hygiene ló ń kàn.
Ẹ̀ ṣe ó jìnnà ń pe school yẹn.
Kí wọ́n ti ń sọ
Kódà wọ́n tó wá sí IT, bí o ti wá sí IT lọ́nà fẹ̀ yìí ní wòrò, kí lórúkọ hospital tó ńlá láì láti máa lọ sí fẹ̀, hospital tó ga tó ga yẹn tí wọ́n ti kó ní wòrò tán.
It's alright.
Ibẹ̀ ló ti sí IT.
Ok sir. Ṣé màmá ẹ̀ mọ̀ sí bó ṣe ń lọ school mi tẹ́ ẹ̀ school mi ni?
Sá.
Ṣé màmá ẹ̀ mọ̀ sí ni?
Ṣé school yẹn?
Ẹ.
Ó sì wà lọ́dọ̀ mi ń gbà yẹn.
Ọ̀dà ẹ̀yin tí lẹ́ẹ̀lì ràn wọ́n lọ́wọ́, tí wọ́n bá ràn yín lọ́wọ́, ṣe é lè gbà?
Kó tiẹ̀ kọ́kọ́ bá mi wọ́ ọmọ mi jáde, Aláàjì.
Ẹ má dá mi lóhùn tí mo bá rí ni so possible.
Ṣé ẹ gbà pé ó lo ọmọ yín ni? Ẹ jọ wá ọmọ yẹn ni, á jọ wá ni, á dẹ̀ rí.
Àmín.
Àmín.
Ẹ kó bá ọwọ́ ọmọ mi jáde, ọwọ́ ẹ̀ ló wà, òun lọ́mọ bí ọmọ wà. Á ṣe tán tá a fẹ́ wọ ọmọ nìyẹn, ó lè jẹ́ kó long. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ kájọ wá. Ọlọ́run ní jẹ́ ọjẹ́ sọ́wọ́ òdì.
Àmín.
Ọmọ yìí ó padà wálé.
Àmín.
Àmín.
Ó padà dọmọ wa.
Àmín.
Ẹ ṣé tán bá ràn yín lọ́wọ́, ṣe lè gbà àbẹ́ ẹ̀ lè gbà kankan mọ́ látọwọ́ wọn mọ́ láéláé?
Aláàjì, n tó wà lọ́wọ́ àjọṣe ni. Gbogbo ohun tó ní àdìjọṣe ni.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ni ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.